إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. Ní òní ogúnjọ́ nínú oṣù Shawwal, oṣù kẹwàá, ẹgbẹ̀rún ọdún àti 400 ọdún àti ọdún 38 hijra tàbí sallallahu alaihi wasallam tí wọ́n ṣe. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ní ìtẹ̀síwájú nínú kitab al-adab al-mufrad lil-imam al-Bukhari rahimahullahu ta'ala, bí tí abákéwọ́n náà dé ẹnu ọ̀nà àbáwọlé tí a wọlé sílẹ̀ ní. Wọn náà ní báàbù ma yaqulu ar-rajulu idha khadirat rijlu. Ẹnu ọ̀nà àbáwọlé 447. Ẹnu ọ̀nà àbáwọlé yìí sọ pé ẹnu ọ̀nà ohun téèyàn máa sọ nígbà tí pajápajá bá mú lẹ́sẹ̀. Àtẹ̀rí hadith tó wà nínú báàbù yìí, sánẹ̀dù ẹlẹ́ àfi ti ẹlẹ́ nípa ìtẹ̀rọ̀b tó wà nínú àfitìyàn tí Sheikh Albani rahimahullah wọn ni wọ́n ṣàlàyé nínú al-Kalim at-Tayyib. Ibn Sunni yẹn náà fààyàn nù Amal al-Yawmi wal-Layla láwọn ojú ọ̀nà oríṣi òfin àdìsí yìí lẹ̀. Hadithi tó wà lábẹ́ rẹ̀ òun náà ní hadithi 964, 964. حدثنا أبو نعيم.
حدثنا أبو نعيم قال حدثنا سفيان عن أبي إسحاق عن عبد الرحمن بن سعد قال خدرت رجل بن عمر، وقال له رجل: اذكر أحب الناس إليك، فقال: يا محمد.
يعني أنا أبو نعيم حدثنا قصة حديثي فهو أن سفيان قال لقد أبي إسحاق لقد عبد الرحمن بن سعد ولخجرت رجل بن عمر ìgbé ẹ̀jẹ̀ ọ̀sán níbi kásán Ẹsẹ̀ Abdullahi ibn Umar ìwòlá àmọ̀ sí pajápajá. Faqala lahu rajul, ẹnìkan wá sọ fún un pé udhkur ahabba an-nasi ilayk, dárúkọ ẹni tí ọba nífẹ̀ẹ́ sí jù lọ́dọ̀ rẹ̀ nígbà tí pajápajá mọ́. Wọ́n lọ wá sọ pé yá Muhammad, wọ́n lọ wí gbólóhùn yẹn. Àgbẹ̀yìn sábà nù hadithi ìtumọ̀ yá Muhammad ní pé rẹ̀ Muhammad ìgbé tí ìwọ náà ni mo ti kiri o ni mo nífẹ̀ẹ́ sí. Àwọn afáwà tí wọ́n ń ṣàlàyé kí làwọn àgbẹ̀yìn tí hadithi yìí mú wá. Wọ́n sì máa ṣe pé hadithi jẹ́ dọ̀ọ́yìn tí wọ́n á ti kọ́ lẹ́nu. Àbádẹ́sì máa sọ wípé ìtọ́ka wà nù ẹ̀ wípé dídárúkọ ẹni tí yẹn bá nífẹ̀ẹ́ sí àti kéèyàn dẹ́ fìfẹ́ hàn ní máa ń jẹ́ káàrí yẹn jí pépé. Nítorí pé ọ̀rẹ́ kílẹ̀ díẹ̀ tí wàá fi pàdé tiẹ̀ lọlẹ̀. Nítorí pé gbígbóná tí ẹ̀mí rẹ̀ máa máa gbóná yẹn yóò gbé kúrò ẹ̀jẹ̀ tó dì sí kásẹ̀ rẹ̀. Máa rẹ̀ ó jí pépé pé wọ́n dáko olólùfẹ́ rẹ̀. Ṣùgbọ́n lakin al-haditha da'if. Ìṣòro. Náà sọ tí ìbá ti pé hadith yẹn lẹ́nu àfáàní wọn náà bá wí ní pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó tọ́ èdè dárúkọ olólùfẹ́ àti kéèyàn dẹ̀ fi ìjìrẹ́ hàn ó lè jẹ́ kára jí pépé. Torí gbígbóná ọkàn tí ó gbóná gbà tí ẹ dárúkọ olólùfẹ́ yẹn yóò gbé kúrò títí tẹ́jẹ̀ tì síbi kásán. Àṣùgbọ́n bá ṣe o hadith yẹn lẹ̀ láti rí pé lóòótọ́ ni ọbẹ̀ ìdákọ̀ à àrèyàn yà ní gàgbẹ́ ẹ lọ́pọ̀ òun ní àbíkí lára pàjù làwọn obìnrin wọ́n lè ti máa fún jẹ lọ òkè ọ̀jẹ̀ wọlé ọ̀sẹ̀ kiri ni àlọ́ wọn ròyìn obìnrin kan gbogbo gẹ́gẹ́ tó jẹ ní bẹ́lẹ̀ bí yẹn bá ṣe físà èèyàn bá ẹ jẹ àti gbogbo àwọn èso àtàwọn ohun mímu tẹlifí ọba dùn yìí pé ṣe ẹ sì gbé kẹ̀kẹ́ lẹ̀ èlùbọ́ ń bẹ ìrẹsì ń bẹ ẹ̀wà ń bẹ gbogbo nǹkan tó yẹn máa jẹ ń bẹ kí sì gbẹ. Kí ni wàá ṣe ọwọ́ béèrè títí fa? Bí wọ́n padà yọ ọ́ ẹ gbogbo àwọn kẹtọ́ wà lẹ́yìn òde tó lọ sówó alóhùn ọ̀rá àfàlẹ́ ọ̀tá àfàlẹ́. Ẹnì pé yẹn kílíà yìí pé dídí ẹ̀jẹ̀ tó di yẹn ẹnì kẹfì ọ̀rá sọ fún kẹ́rẹ́ ọmọ àbúrò àbójú bá fà á ó dìde lọ́wọ́ fẹ́ á dìde lọ́wọ́ fẹ́ tó ṣùgbọ́n àdéhùn ilẹ̀ níbẹ̀ kọ́ bàbá ti máa tú àlàyé rẹ̀ nìyẹn. Ẹni ọ̀nà àbáwọlé mi nì ṣùgbọ́n wo fún báàbù yẹn lórúkọ wọ́n ní hadathana Musaddad.
حدثنا مسدد قال حدثني يحيى بن عثمان بن غياث قال حدثنا أبو عثمان عن أبي موسى أنه كان مع النبي صلى الله عليه وسلم في حائط من حيطان المدينة، وفي يد النبي صلى الله عليه وسلم عود يضرب به من الماء والطين، فجاء رجل يستفتح، فقال النبي صلى الله عليه وسلم: افتح وبشره بالجنة. وذهبت فإذا أبو بكر رضي الله عنه ففتحت له وبشرته بالجنة. ثم استفتح رجل آخر فقال: افتح له وبشروا بالجنة. وإذا عمر رضي الله عنه ففتحت له وبشرته بالجنة. ثم استفتح رجل آخر وكان مستفتحا فجلس وقال: افتح وبشره بالجنة على بلوى تصيبه أو يقول. فذهبت فإذا عثمان ففتحت له فأخبرته بالذي قال.
فأخبرته.
قال: الله المستعان.
حدثنا مسدد في هو حديث يفوا وني يحيى صفوا عبارة عثمان بن غياث. عثمان بن غياث هنا طيب أبو عثمان ولقد أبي موسى الأشعري رضي الله تعالى عنه وأرضاه أنه كان مع النبي صلى الله عليه وسلم. أبو موسى الأشعري هو قال النبي صلى الله عليه وسلم في آحقه لكوكا nínú àwọn oko Madina. Nígbà tẹ́bí kẹ̀dẹ̀rí sallallahu alaihi wasallam ọmọ igi odò kẹ̀dá ni. Igi odò yìí òjíṣẹ́ Ọlọ́run ọba ó fi ìdí rẹ̀ gúnlẹ̀ láàrin omi àtẹrọ̀fọ̀ kó fi dúró. Tí ẹ bá lọ́rọ̀ pàtàkì yẹn lè máa dọ́gbọ́n sí àwọn kan yẹn. Ẹ̀rí nígbà tó ti Ọlọ́run lè mú igi kékeré yẹn lọ́wọ́ kọ́ńtà bàbá fi túlẹ̀ báyìí. Yẹn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ pàtàkì kan tó yọ fara sí. Ẹni yẹn ń ṣe bí ẹni pé nǹkan yẹn kó fi lè wọ yẹn lára. Kẹ́ẹ̀dọ́gbọ́n máa fi nǹkan yẹn wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Kálukú sálá ọwọ́ àmọ́ igi ọ̀dùn yẹn ó ń kì í bọ́lẹ̀ ibi tó bí wà àtẹ̀rọ̀ pọ̀. Lọ́kùnrin kan ti dé nìyẹn ẹ̀sẹ̀fẹ̀ ṣé mo pé náà gba oko ní wọ́n wà? Ọba ń sọ pé kí wọ́n sílẹ̀ kò fún un. Ìṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Àwọn sọ fún Abu Musa al-Ash'ari pé lọ́ọ́ sílẹ̀ kù. Ṣùgbọ́n ẹni yóò torí ọjẹ́ Ọlọ́run kò ti jẹ́ kákọ́ yá àdẹ́gbẹ̀ kẹ́ni àlùjẹ́dẹ̀ ni. Ọba ṣérò obìnrin jẹ́dẹ̀ fún nírò yìí pé yọ wà àlùjẹ́dẹ̀ ẹni tí kẹlẹ̀ fún yẹn. Abu Musa al-Ash'ari radiyallahu ta'ala anhu wa arda wọn nígbà táwọn tẹ́nu ọ̀rẹ́ báyìí bó ṣe di Abubakar Siddiq radiyallahu ta'ala anhu wọn ni wọ́n wá sílẹ̀kùn wọ́n wá sọ yìí pé ọwọ́ àlùjẹ́dẹ̀ àwọn ẹ̀rí. Wọ́n ní kọ̀gbẹ́ kò yìí tí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu tí wọ́n jókòó. Bẹ́ẹ̀ ni ìmí ìṣètò kẹlẹ̀ fún kó fẹ́ wọlé nìyẹn. Ìṣe Ọlọ́run sọ yìí pé lọ́ọ́ sílẹ̀kùn. Ẹni yẹn náà kọ́ fún nírò yìí pé yọ wà lùjẹ́ náà yóò dé bẹ́ẹ̀ báyìí bó ṣe di wọn márùn radiyallahu ta'ala anhu àrùtọ́ wọ́n ní wọ́n wá sílẹ̀kùn. Wọ́n wá fún nírò pé ọ wà lùjẹ́ náà ẹ̀rí. Ìgbà tí wọ́n márùn náà wọlé ẹnìkan náà bá sọ pé kọ́ sílẹ̀kùn ẹlòmíì ẹ̀rí subhanallah láyé ìjà gbígbá tó sọ̀tọ́ láńtì rí wọn là ń tẹ́bi jókòó rọ̀gbọ̀kú tẹ́lẹ̀ ní mọ̀jálá ọ̀rọ̀gbọ̀kú ní tẹ́lẹ̀ lọ́ba jókòó. Gbọ́dọ̀ bọ́lá ọba àlejò láti fi bẹ ó sì fi mọ ẹni tí ọ̀jẹ̀. Nítorí pé àwọn màláíkà ti jẹ́ Ọlọ́run ti jọ ẹ̀. Usman radiyallahu ta'ala àwọn sálá lọ sílẹ̀kùn lọ sílẹ̀kùn kò sì wá fún yẹn náà bí rọ fún yẹn wà lójẹ́ náà. Ṣùgbọ́n tó wí fún ọ alẹ́ àbẹ́lẹ́wà tuntun ìbùkún àdéhùn kan. Ìyàwó àlùjánnà lórí àlùbá èyí tó ti pé yọ tẹ̀lé. Àwọn tí kò wọ́n àti ká sọ pé àlùbá tí ó padà wáyé. Afáwọn Abu Musa al-Ash'ari radiyallahu ta'ala anhu ó ní bọ́ bá lọ. Bó ṣe di Usman nìyẹn. Mọ́ wá sílẹ̀kùn. Mọ́ wá fún nírò ewu táwọn sọ̀sálà ń wí pé ọ́ àlùjánnà o ṣùgbọ́n àdéhùn ọ̀sẹ̀lẹ̀ sí ọ. Wọ́n ní Usman sọ pé tó Allahul musta'an tó Ọlọ́run làwọn alálàbílẹ̀. Ẹ̀rí hadith yìí. Tabaníkàwò á máa rí níbẹ̀ àlàyé ọlá tí ń bẹ fún àwọn sàbí mẹ́tẹ̀ẹ̀ta. Abubakar bin Siddiq, Umar bin Khattab, Usman bin Affan radiyallahu ta'ala anhum wa ardahum.
Ọlá ń bẹ fún wọn àti bí ẹni àlùjànnà ni wọn. Àti ìkọlọ́ gbogbo ojú àwọn ṣí àjẹ́ ọ̀rọ̀ fìdọ̀. Àwọn tí wọ́n ń tẹ àwọn sàádé yìí. Ẹ̀pẹ́ sì ní káńsọ̀ sọ́láńgó tó lọ. Pé táwọn bá ti ka méjì, àwọn bá dé làwọn ń kà lójú ayé àlùkò sọ́lá. Ìdíje Ọlọ́run ti máa ń gẹ́ ní táwọn bá ń ṣe bẹ́ẹ̀. Táwọn bá fẹ́ wí méjì òun náà làwọn ò wí. Ìdíje Ọlọ́run tẹ̀sí máa ń gẹ́ ní táwọn bá ń ṣe bẹ́ẹ̀. Ọ̀tún làwọn máa ń dá ọkọ̀ ti kẹta. Kọ́dà Àlí ni ó mú ọ̀rọ̀ yìí wá fọwọ́ rẹ̀. Lọ́dí Ọlọ́run tàlá wà ní. Wà ní ipò rẹ̀ yóò wá yìí bàbá rẹ̀ ìbílẹ̀ wá ní àwọn sábẹ́ yòókù ni ó. Ẹ̀rí pọ̀dà rẹ̀ làwọn ṣíà. Wọ́n ti wà láwọn ti fi Àlí ibn Abi Talib àti wọ́n ọ̀tẹ̀ lọ́rọ̀ rẹ̀. Ọ̀tẹ̀ lọ́jọ́ ayé àtẹ̀bí sallallahu alaihi wasallam àbákẹ́ ilẹ̀ ní àkọ́kọ́ dáká. Umaru ló sì kejì, Usman ló sì kẹta, radiyallahu ta'ala anhum àwọn bàdákẹ́. Ẹ̀yin wà gbọ́ bàbá àwọn ìbílẹ̀ wà ní àwọn sábẹ́ ẹ̀rí kan bẹ́ẹ̀. Eléyìí ń ṣàlàyé ọlá tí ń bẹ fún àwọn sọ̀hábà mẹ́tẹ̀ẹ̀ta. Àgùgbọ́dọ̀ fún àwọn rọ́fìdọ̀ irú ọ̀rọ̀ yóò tún wọn báyìí máa lọ mú wa. Pépé èmi ń gbà tá nẹ́bí kó ìfimọ́lẹ́bí rẹ̀ lẹ́yìn kọ́kọ́ bẹ́ẹ̀. Wọ́n ti wá jẹ́ ń bo làwọn sáà nẹ́bí ìyá Bakri ìyá Umar láti ẹtí gbọ́rọ̀ gbọ́kúgbọ́ o. Gbogbo ìtàn yòówù táwọn yẹn sì lè láwọn sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín àwọn sọ̀hábà yìí, pàápàá jùlọ àfáwọn Usman bin Affan àbí àfáwọn Muawiya àti Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhuma. Má bá wọn pẹ̀kẹ́ lù ó kí ní ẹ máa bàjẹ́. Torí táwọn sọ̀hábà yìí bá ní mistake, wọ́n ti ráforíjì Ọlọ́run wọn tó kù láyé, Ọlọ́run tẹ̀ sí yọ́dún sí wọn. Pípọ̀ wọn làǹsọ̀ sálá ti tè wọ́n lọ́mọ àlùjànnà, wọ́n tó ní pé wọ́n kù láyé. Àwọn tí ó sì fẹ́ ní dákọ̀ wọn báyìí wọ́n dá wa lójú dáadáa fẹ́ni àlùjànnà ni wọ́n. Tó yẹ ìyọ́nú Ọlọ́run bá ti lépa bá wọ́n. Èyí táwọn ẹ̀ máa ń kà ló sọ́tún Tawba. Tọ́lọ́run ló pé was-sabiquna al-awwaluna min al-muhajirina wal-ansar walladhina ittaba'uhum bi-ihsan radiyallahu anhum. Ọlọ́run ti yọ́dún sí ọ, ìyọ́dún náà ní kí ló dúkù. Kódà bá wà àlùjànnà gan nínú nǹkan tó tún jẹ́ ọlá tó tóbi gbá táàtù lọ́dọ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala, òun ni yọ́dún rẹ̀. Àwọn ẹni yìí ti wá ní. Kí ni wọ́n á ní tiẹ̀? Táwọn onílòdì jẹ́ afẹ́ sọ nípa aáwọ̀ tó ṣẹlẹ̀ láàárín Usman àti Muawiya, láàárín Ali àti Muawiya. Bí tó bá tí wọ́n fẹ́ ṣe wá sí ibú bẹ́ẹ̀, kò tètè dìde. Torí kò sí dáadáa kankan tí wọ́n sọ jáde lẹ́nu. Wallahi ọwọ́ àdìkálẹ̀ kẹjọ kan nígbà tá a fi wà lọ́dọ̀ àwọn ẹni tó ti pé wòye sábà ṣe tafsiri pẹ̀lú súnà. Ẹnìkan bá ṣe wá sí débi wákàtí Siffin, wákàtí Jamal, ogun tó ṣẹlẹ̀ láàárín ikọ̀ méjì tó pé mùsùlùmí ni wọ́n. Ìyẹn ikọ̀ Ali ibn Abi Talib àti Muawiya ibn Abi Sufyan radiyallahu ta'ala anhu. Ẹni yẹn wá ṣe tafsilu rẹ̀, ó ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́ báwọn mùsùlùmí bẹ́ẹ̀ ni wọ́n ti lọ. Wallahi níjòkójọ́ yẹn tí bàbá kan ti sọ pé òun ní béèrè, àwọn ẹni yẹn ti ní sábẹ́ ni wọ́n àfààní sọ pé náà láburú mélòó làwọn á ti tó táwọn ẹni yìí ṣe àwọn òbí la àwọn àpá àfọ̀ nígbà tí rí ibú lọ́dàdàkú dálẹ̀ táwọn lé ọ mélòó lẹ́kọ̀ọ́ sí olóore tẹ káwọn èèyàn, mélòó ni àwọn ọ̀sẹ̀ láburú tẹ sáwọn èèyàn lára ń bẹ́ẹ̀ káwọn ìgbé wà sí tẹ́lẹ̀sẹ̀ òun náà ni wà sí ohun tó wáyé láàárín àníyàn àti Muawiya. Àní táwọn ènìyàn bá láti ṣe, wọ́n ti ṣe àwọn iṣẹ́ olóore tó ṣe kó ti fa gbogbo àti rẹ̀, Ọlọ́run tẹ̀sí ti yọ́nú sí wọn. Ẹnì pé wọ́n máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà, ẹnì kí wọ́n máa sọ fún obìnrin lòun ọwọ́ yóò jò àwa ní kí ló dé yóò ní òun fi jọ Àìṣà ni ọ̀daràn ni ẹ. Tí àwọn Àìṣà ọba ipá sì ṣe ni wọ́n ṣe àṣìṣe tí ẹ ní tí wọ́n tó jò wọ́n sì ti ṣiṣẹ́ olóore tó ti bò ó mọ́lẹ̀ Ọlọ́run ọba àlekè láti forí jì wọ́n. Ẹ̀kọ́ obìnrin àgbọ̀dọ̀ yóò jò, ọkùnrin lọ́gbọ́dọ̀ ya kí ni o, lọ́gbọ́dọ̀ ya òjò. Obìnrin bá yóò jò yóò kó wọn náà.
Kó túbá lórí ẹ̀. Ṣùgbọ́n ọkùnrin gbọ́dọ̀ yòjò àyòjò owó ọkùnrin kọ́ yóò kó náà wọ́n náà. Sọ́lá Ànábì sallallahu alaihi wasallam ó ti jẹ́ méjì tí ọ̀pá kọ̀ wọ́ra wọn. Ìgbà àtẹ yóò láyé ní kò lè jẹ́. Nínú ẹni tí òní wà lè jẹ́ mẹ́ta yóò tó wà mẹ́. Ẹni ó ń gbé yóò alladhi yuqirru sharra fi ahli. Ẹni tí máa ń fi ìdí láburú múlẹ̀ nípa àwọn ará ilé rẹ̀. Sọ nípa bẹ́ẹ̀, ìlànà ahlu sunnah wal jamā'ah, àwọn ẹni tó ń pè ní sàlàfíyà at-ta'ifatul mansura ahlul hadith, ìlànà wọn òun ni pé a kò gbọdọ̀ wí ohun kóhun nípa àwọn yòówù tó lè jẹ́ fàǹfà láàárín àwọn sàhábà. Ìgbọ́n wa sọ yìí pé wọ́n máa parí ìjà láàárín wọn. Ìlànà wa manhaj ahlus sunnah òun náà ní kí ni wà lè kẹ́kọ̀ọ́ amma shajara bainahum. Òun tó jẹ́ aáwọ̀ àbí fàǹfà sọ̀rọ̀ láàárín àwọn sàhábà kábà pẹ̀kẹ́lù kábà yẹ kẹ̀kẹ́ ní kọ́sì nù wọn. Illa an nataradda anhu wa natarahhama alayhi. Gbogbo ọ̀pátá àwọn ìgbóná radiyallahu anhu. Mo táwọn àwí lẹ́nu láì ní sọ̀kan àwọn ṣe àti máa wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n ti sọ pé àyíṣà fi náà Hafsa fi náà lẹ́nu wọn lọ ọ̀rọ̀ nẹ́jẹ̀rẹ̀ lè ti jáde lẹ́nu wọn yẹn. Sọ nípa bẹ́ẹ̀ tábàtú wọ hadith yẹn àtùmọ̀rí ọlá tí bẹ́ẹ̀ fún Abi Musa al-Ash'ari radiyallahu ta'ala anhu. Téèyàn bá lọ́lá ni èyí tí táwọn sọ̀sálà wá pa aláṣẹ pé kọ́ máa sọ ẹnu ọ̀nà kí àwọn ẹni tí wọ́n bá sì ti dé kọ́ máa fún wọn nírò àlùjánnà. Àṣeyẹ pàtàkì lẹ́nu yẹn náà ẹ̀rí. Bákan náà tábàtú wọ hadith yìí àtùmọ̀rí sísẹ̀tọ̀ as-sana' 'ala al-insan fi wajhihi. Ìyẹn lè fi yìí fún yẹn ní sojú ẹ̀ báyìí. Idha aminat alayhi fitnatul i'jab, idha uminat alayhi fitnatul i'jab. Tá a bá ti fọkàn balẹ̀ pẹ́ ni yóò ní jọ rẹ̀ lójú. Iyì kan tó tí wọ́n sọ pé ìyàwó àlùjànnà. Báwo ẹni táwọn sọ̀sálà ń sọ fún ìwò ní jọra wọn lójú. Ẹni wọ́n bá wí bẹ́ẹ̀ fún nù wa dáadáa wà ń kálẹ̀ yìí. Àwọn lè fi èmi fún ara mi sí wà àlùjànnà. Mo jẹ́ ọkọ̀ fi bẹ̀rẹ̀ nìyẹn. Bàbá kan sì dín kan ọjọ́ lọ tàlá nì sọ̀rọ̀ yìí wọ́n. Pé wọ́n sọ yìí pé àà wọ́n fẹ́ kó wọ́n máa ń pọ̀ jù. Ìgbà kí ló ń bọ̀ tẹ́lẹ̀ dálé? Tó ń bá gbẹ́sẹ̀ kẹsẹ̀ lọ́nà àlùjànnà. Tọ́lọ́ bá lọ pé Abubakar mo tún rẹ́ sí nǹkan báyìí tó ṣe gbàgbé tẹ́lẹ̀ eléyìí tó wà bẹ̀. Ọ̀yá padà tọ́lọ́ bá ní padà kéde sí. Lórí pé fàlà ya'manu makra Allahi illa al-qawmul khasirun. Ọ̀sẹ̀ tó lè fọ́kẹ́ balẹ̀ ń pa àyà Ọlọ́run. Torí kẹ̀dí ọ̀tún mi kaba'ir dhunub ọ̀nà ni al-amnu min makrillah. Kéèyàn fọ́kẹ́ balẹ̀ nípa ìyá Ọlọ́run kéke gaskiya lẹ́yìn táwa ń sè àwọn ìkú làwọn ẹ̀mí náà wà lẹ́yìn táwa ń sè akó láyé kákẹ́ lọ́wọ́ àlùjẹ́ náà ẹ̀ ní ẹni máa ń dá wọn ní sófin lójú. Àwọn àgbà ọ̀gá alimọ̀rìfọ́ọ̀mù alimọ̀rìfọ́ọ̀mù wọ̀ ọ̀nà alimọ̀rìfọ́ọ̀mù ni wọ́n ti ń kí àwọn báyìí. Ẹni wọ́n sọ dára burúkú kẹ̀yẹ́ náà ti kú sí ní Ṣakí. Nígbà tá a fi máa kiri mọ̀lúdì káàkiri àtàwọn afáàtà ń tẹ̀lé ńgbà yẹn àwa lọ bẹ̀. Àwọn aláìmọ̀kẹ́mọ̀kẹ́ bàbá wọn sọ pé wà lùjẹ́ náà bàbá ẹ̀ ní wà lùjẹ́ náà ta bọ́ọ̀rọ̀ rẹ̀ ṣe ní náà lẹ́ ń sọ fún mi. Àlùjẹ́ náà kẹjọ yìí tẹ̀lé láyé lọ. La ilaha illa. Bọ́ọ̀rọ̀ rẹ̀ ṣe ní náà wọ́n sọ ni tí ń lálùjẹ́ náà rẹ̀ látàyè lọ. Ẹ̀rí. Ìyẹn lè fi yìn fún yẹn tí ọba ti ní jọra ẹ̀ lójú. Àwọn àfa wa ni àwọn ṣèmi nígbà tí wọ́n ká èmi ní nǹkan gbogbo ayé tí ó di apàtàkì rẹ̀. Ẹ̀rí. Bákan náà wọ́n bá tún wọ hadith yẹn, a tún máa rí níbẹ̀ pé mọ̀ọ́jísà tó sọ sálá hàn pẹ̀lú bó ṣe ń fún àwọn ènìyàn nírò, pápá jùlọ irun ti Usman radiyallahu ta'ala anhu, pẹ̀lú kí àdánwò dẹ́sì máa ṣẹlẹ̀ sí. Àti pé ìró tó mú wá nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ìró tó gbọ́ngbọ́n ni pé wọ́n wà lójẹ́ náà. Ó fi ẹ̀fẹ́ gbogbo ọdún yòówù tí wọ́n lè lò láyé Ọlọ́run ti fi hàn Nabi sallallahu alaihi wasallam pé wọn ò ní sí nǹkan tí wọ́n fi tẹ̀lé náà mọ́. Lẹ́wọ̀n fi sọ wípé ẹsìn tó ti kú òun lórí kọjá eré. Èyí tí ò tí ì kú kò sí ìmọ̀ ọjọ́ kẹyọ̀rọ̀ bó ṣe ń da ayé àlè yọ. Ọlọ́run járe sọ̀kalẹ̀ dáadáa ni. Ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run wá fi yẹn pé àwọn ẹni mẹ́ta yìí o, ihun tí wọ́n ṣe tí wọ́n fi dẹni lẹ́wọ̀n wò ní sí tí wọ́n fi kó láyé. Iye ọdún tí wọ́n ní kí wọ́n lò sí. Mọ̀ọ́jísà àmì ìyá dúdú. Ẹlòmíì ti dúró ti súnmọ́ rí dáadáa, ó sì padà dúró lóṣèlú. Ẹlòmíì padà dẹ sí lọ yẹlẹ wò. Ẹlòmíì padà lọ fún àwọn aláburú kan. Ẹ̀wọ̀n ló ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí Yẹnusà tọ́da gbogbo àwọn ará bí ọ̀dà nígbà tí àwọn èèyàn fọ́ àfẹ́sìrò fìlàǹtì ẹ̀rí pólísì làwọn èèyàn fọ́ sí. Ẹlòmíì fọ́ sí bí ó ṣe, ẹlòmíì fọ́ sí bí pálápálá. Ọbẹ̀ ló lọ ká ẹgbọ́ ṣé lágbájá yìí tó sì wé lára ni ó mú kú mọ́ lọ́wọ́ rí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Láyé yìí ni ẹ̀rí pé ẹ̀kẹ́ ti sojú wa báyìí. Alẹ́ tí ó mórí délé, Ọlọ́run ọba àlekẹ́ wa lọ́mọ, Ọlọ́run wa fi hàn débi báwo eléyìí ó mórí délé. Mọ̀ọ́jísà tó bá ti ń ṣe dáadáa yìí kí ló fi dáa tó ṣe fáṣọ wa pàdé báyìí lálùjọ dáadáa. Ṣáàlà Ọlọ́run kò sí rẹ, Ọlọ́run dákun ọba ìjà wà padà sí. Kò tí ó mú adé odò àfi lọ fún àwọn ẹlẹgbẹ́ àbí yóò do súnfì àbí yóò do ní pálapàla ìyá lọ do lóṣèlú. Yóò máa lọ jó láàrin àwọn obìnrin, yóò máa lọ òde òkú, yóò máa jó wá sí àìdé. Òun ní kí ló dé yọ lọ ga òun ní kí la ilaha illallah wallahi àpadà sí ibú ni. Ọlọ́run wá ti fi hàn nẹ́bí fáwọn eléyìí ń fún oríire wọn ní lórí ibú. Bákan náà sọ́jà bá tún wọ hadith yẹn, ìyẹn lè wí gbólóhùn wallahu al-musta'an. Gbogbo gbàdé yẹn bá ti gbọ́ nípa àdánwò tó ṣe pé yọ ṣẹlẹ̀. Tó ní kíní yìí ṣe ń lọ yìí ní báyìí ní máa ń já sí. Wallahu al-musta'an. Ẹlòmíì kan bí ti mú gbólóhùn kẹlá yé rẹ̀ àti ibi tó yẹ kó lò sí àti ibi tó yẹ kó lò sí òní ó lò sí. Ìyẹn lè kú, ó lè jẹ́ mọ́ṣálá ọ̀dà ni ó wù. Àfa mọ́ṣálá ọ̀bọ̀ ìgbọ́n wọn lè yẹ kú ni. Wọ́n sá sọ pé àfa àti máa sọ kí wọ́n lẹ́nu rẹ̀ sáà ni. Àti ibi tó yẹ kó ti sùn wálẹ̀ la àti ibi tí ò yẹ. Ṣíṣe rẹ̀ àtẹ̀sí fi pé tó bá gun ìtẹ̀gùn tó bá bọ́ sísàlẹ̀ ó sì kiri o subhanallah. Tó bá gòkè kọ́ kí ló ṣe ó sì aláàfà ẹlòmíì ọkẹ́ máa wí ìtọ́ bá wù náà ni. Wọ́n lẹ́nìkan kú ní ìjọba ni mọ́ṣáàlá. Mọ́ṣáàlá bò nígbà tí ìfọ̀rọ̀ pọ̀ ìrẹsì ti fọ́rọ̀ kadà tuntun. Bẹ́ẹ̀ ni oníṣẹ́ dáadáa rí ni pé inna lillahi wa inna ilayhi raji'un. Kí ẹ ti sọ̀rọ̀ àforíjì àtìkẹ́. Lọ́mọ ṣàlà kì í ṣàyẹ̀. Tàbí ọ̀gá kódà ṣe wá láìkì sísà yà bí bọ́dà rẹ̀ bẹ́ẹ̀ ni mọ́ṣàlá mọ́ṣàlá bò ó máa ń ní táìpù. Ṣé máa fẹ́ ṣe nǹkan insha Allah nìyẹn mọ́ṣá Allah dáadáa wáyé nìyẹn. Mùsíbà tó ń súnmọ́ kọ́ padà wáyé ní ẹ̀rọ kí á bí kí ní ìṣe lọ ń bàjẹ́ lọ náà nù ẹ̀rọ pé wọ́n lọ́wọ́ ìmùsùlùmí. Tí máa ń ṣẹlẹ̀ sáwọn aláṣọ kàkẹ́ lè díjú ọ̀yẹ́ ẹ̀yẹ́ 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 wọ́n bá ní ìyẹn padà gé dànù ẹ̀rọ pé wọ́n lọ́wọ́ ìmùsùlùmí. Ìyẹn ti lálà sí dáadáa. Alẹ́ ti jẹ́ ẹ̀kọ́ padà ní kíní yẹn wò sí náà. Ìyẹn gbìyànjú. Bẹ́ẹ̀ ni wọ́n Láwí gbólóhùn yẹn. Kárí. Àtúwádé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá a ti pè síra yìí ní al-adabul mufrad ẹ̀kọ́ ni lọ́wọ́ abẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀ṣẹ́. Ẹnu ọ̀nà bí ìdáhùn fẹ́ wọlé sí.
Báàbù musafahati sibyan. Ojú ọ̀nà tí ń sọ nípa ìmáa bọ́ àwọn ọmọdé lọ́wọ́. Hátẹ́ni hadithi sálámà bọ́nú wàrídàní wà bẹ̀ tọ̀yìn fún hadith. Hadithi rẹ̀ máa ń lẹ. Síbẹ̀ kọ́ àbábá mú sẹ́rí ni. Wọ́n ní haddathana Ibn Shayba.
حدثني ابن شيبة قال حدثني ابن النباتة عن سلمة بن وردان قال رأيت أنس بن مالك يصفح الناس فسألني من أنت؟ فقلت مولى لبني ليث، ومسح على رأسي ثلاثة وقال بارك الله فيك.
Wọ́n ní haddathana Ibn Shayba. Ibn Shayba haddathana خص حديثه فوا ابن نباتة قال قد سلامة بن وردان، سلامة بن ورداني، سلامة بن ورداني ضعيف الحديث، حديث رمال له. قل مولي أنس بن مالك ثم ويا لوا هو بي لوا بي بيتانيا وني بني هم أضافوا بني لي هو فهو راوري بلا متى هو بارك الله فيك الله فوالي البركة. Ṣùgbọ́n àdìsí yẹn àsọpọ̀lẹ̀, ṣùgbọ́n máa dáa ní àwọn olùmọ̀ pẹ̀lú àwọn àhàdìsí míì tó wá tó sì gbé àgbọ́yé tó wà nínú rẹ̀ jáde wípé adágbọ́ yẹ kéèyàn bọ̀wọ́, kéèyàn bá sì bọ̀wọ́, ọwọ́ ni wọ́n fẹ́ kéèyàn lò. Àwọn aláwo wọ́n lè fi gbọ́n oríṣi ni wọ́n máa ń ṣe, wọ́n lè kàyìn ìkúùkù gbà mí láà ìlànà ọwọ́ ni kò jẹ́. Bákan náà afẹ́ ká máa bọ́wọ́ yìí ká sì fi ọwọ́ ra orí ọmọdé tí ẹ̀ ń sàdọ̀ ìbùkún fún lẹ́nu tí ń káànú rẹ̀. Àti ìgbà tó ògùn ti gbajúmọ̀ láwùjọ wa ẹ wo ẹ wo àbá ẹ má kọ̀ọ̀kan mọ̀ mi lórí. Wọ́n yẹ pé kí igi tó ògùn ni wá, ògùn ọ̀já tó bò ní. Ìdẹ́ ti ṣe tiwa bálabàla. Nǹkan bẹ́ lọ́wọ́ wọ́n ẹgbẹ́ wọn ti fọ́ kọrin lórí nfọ́. Ìfọ́rọ̀ ọmọ lórí dáadáa ni kí ẹ sì sàdọ̀ àfọ̀pẹ́ barakallahu fik. Òun gbà tó jẹ́ kìkì dógùn ni wá, kò sì fẹ́ẹ́ sí gbàgbọ́ fẹ́ lómi báyìí ní ìsìn. Ẹlòmíì ọ̀fẹ́ lè sọ pé lẹ́yìn Ọlọ́run yóò sọ pé ògùn làkọ́kọ́. Ọ̀rọ̀ lẹ́yìn Ọlọ́run kọ́, ògùn làkọ́kọ́ ní òwì ògùn à ògùn fẹ́ o. Ẹni tó bá lókun tó wúwo kékeré ló gbé o. Ẹni tó lówó wúwo wọ́n tó fi tẹ́lẹ̀ ló mú o. Ògùn bẹ́ o. Wọ́n máa ṣe lọ́gbọ́lọ́gbọ́ òṣogùn ah la ilaha illallah. Òkè rẹ nìkan kẹ́ fọ́ pọ́nmọ́ lórí ní kíní kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe. Lọ́wọ́ afa lórí kọ́fẹ́ pa gbogbo nǹkan yẹ́yẹ́ ń sìn. Wọ́n náà èèyàn máa fi nǹkan sọ́wọ́ máa fi bọ̀ ọ̀yàn lọ́wọ́. Torí bẹ́ẹ̀ ẹ wà ṣe dáná ó sì sá sí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ẹ̀rọ bá dẹ́wọ́ ti báyìí ọgbọ̀n wọn pamọ́ ni. Ìgbẹ́ bá máa bọ̀ wọ́n lọ́wọ́ fọwọ́ àmọ́ máa wá wù gẹ́lẹ́tẹ̀. Torí pé ògùn ti gbajúmọ̀ láwùjọ ni. Ẹ̀rí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìbọ̀rẹ̀ ni lọ́wọ́ súnà ni pé ipá ń káwọ́ yẹn padà báyìí àforíjì Ọlọ́run láàrin. Lórí ẹ̀ ẹ̀rí pé náà àwọn ṣẹ́ díẹ̀ díẹ̀ tí ládàá ẹ̀ tóbi táwọn pákàn táwọn wí láti jẹjọ́ fún wa nìyẹn. Sẹ́nu ọ̀nà ẹ̀mí ìdí tó yẹ sọ nípa ọ̀rọ̀ ìmọ̀ àbọ̀rẹ̀ ni lọ́wọ́ ni Haddathana Hajjaj.
حدثنا حجاج قال حدثنا حماد بن سلمة عن حميد عن أنس بن مالك قال لما جاء أهل اليمن قال النبي صلى الله عليه وسلم قد أقبل أهل اليمن وهم أرق قلوبا منكم فهم أول من جاء بالمصافحة.
Ẹ̀rí. Wọ́n ní Haddathana Hajjaj, Hajjaj haddathana òwe hadith yìí fún wa. Wọ́n ní Hamad ọmọ Sálámà sọ fún akọ́ alátọ̀dọ̀ Humayd, Humayd látọ̀dọ̀ Anas Malik radiyallahu ta'ala anhu. Anas Malik radiyallahu ta'ala anhu wọ́n nígbà tí àwọn ará Yámọ́nù dé. Ànábì sallallahu alaihi wasallam wa múra pé àwọn ará Yámọ́nù wọ́n dé yìí o. Wa hum Araqqu quluban minkum. Àwọn ọlọ́kẹ́ wọn wẹ́jù, àwọn ní ọkẹ́ wọn ló wẹ́jù ìyàwó ara yámọ̀nù yìí. Wọ́n ní afáàlù tẹ̀wọ̀n bíìlì lọ́lọ́ ìyẹn ní kí ọkẹ́ wọn wẹ́ púpọ̀ jù, wọ́n nípa yọ lọ. Wọ́n sì tètè máa yára jẹ́ pè nípa dáadáa. Wọ́n là níbi líle èyí tí ń bẹ fún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìdílé. Àwọn ará yámọ̀nù wọn ti dé yìí, ọkẹ́ wọn rọ̀ ju tiyín lọ. Fáwọn awwalu man jaa bil musafaha. Àwọn làkọ́kọ́ ẹgbẹ́ kọ́kọ́ mi máa bọ́ rẹ ní lọ́wọ́ tí wọ́n kọ́ mú wa. Tani ń sọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wa sallam. Ajá ní pé alima bil musafaha bi'ilmihi hada asbaha sunnatan taqririyya. Pẹ̀lú káńsù sálámọ̀ nípa àbọ̀wọ̀ òun náà sì ń ṣe é. Ajá sí pé lẹ́ẹ̀kan náà bí bá jẹ́ sunnatun fi'liyya ó tún jẹ́ kí ni ọ taqririyya. Àwọn kọ́kọ́ mú ìbọ̀wọ́ wa káńsù sálámọ̀ buwọ́lù ó ń ṣe àwọn sọ̀hábà ń ṣe orí wọn lórí ẹ̀. Ẹ̀yà pé ká máa bọ̀wọ́. Ìgbébẹ̀ wa bọ́ kọ́ máa ń ṣe báyìí, ó ti fọ́ káyà. Aláǹtí àkọ́kọ́ fọ́ káyà. Àwọn ẹbí ọba gbọ́ yọ sí báyìí. Ah, kí ni gbogbo wàhálà yẹn? Ìwọ̀n yẹn gẹ́gẹ́ lẹ́nu lómi máa ń wò pé ọmọ pín ní sí yìí lọ́sí àwọn ẹ̀rọ àrùn ọwọ́ òun pọ̀. Ọmọ ẹlòmíì sì lè kéré, ọmọ ẹlòmíì lè tóbi, Ọlọ́run ní bá dá ẹ̀. Ẹ̀yìn padà á padà mú kẹwàá náà wọ sọ̀hárà. Ẹ̀yìn kí wọ́n yọ owó náà jáde báyìí, wọ́n ló ṣe déédéé owó ọ̀rà fún mi níbi tó tóbi dé. Náà wọn náà àwọn sọ̀hárà bọ́lá bá àlejò náà ṣe dá wọn nìyẹn. Ọlọ́run ní bá ń dá ẹ̀, á ní kọ́wọ́ mi tóbi, á dẹ̀ ní kí mi kéré. Ọwọ́ ọdẹ náà tóbi, àbí òwò ti fi rókó, àbọ̀dẹ fi lúgbàdá, àbọ̀ ti fi ṣe iṣẹ́ mọ́lémọ́lé. Ìyẹn wá ní ọwọ́ kékeré nìṣẹ́ ọba rún wáyé. Yóò wá lọ sí àlẹ́ kan ọba sọ pé lórí ilé yẹn ọgbọ̀n wọn pé àdéhùn bọ̀ á tẹ̀ lónìí. Àbí yẹn wá kọ́kọ́ di yí pé ní ìyẹn bá fẹ́ náwó bí akọ́kọ́ máa wò pé ẹ̀dá pẹ̀lú ewu ta ló fẹ́ fa ọwọ́ yìí. Ìrú ọwọ́ wo lọ fẹ́ yọ jáde fẹ́ káṣí ọkọ̀ sí i. Ṣé kí n ní àbí mánà kí n kọ́wọ́ mi nílẹ̀ kẹrin? Sọ̀rọ̀ náà kí yẹn sá ká. Ẹ̀rí ọ̀rí nǹkan tí yóò fi bá kẹ̀. Tí wọ́n ní wọ́n ti wá sá ká. Ọ̀rẹ́ kí ló dé? Àbí kí yẹn rún. Àbí kí yẹn ọgbọ́n báyìí pẹ́pẹ́pẹ́pẹ́. Kí èjìká rẹ̀ ọmọ ẹ̀rí bọ́. Kò sí gbogbo eléyàn mẹ́ èèyàn gbọ́wọ́ ní lásán. Kò sí pé tí ẹ bá ta kọ́kọ́ èèyàn fọ́ kí àyà. Èèyàn tó afẹ́lẹ́ kejì pé ẹja tuntun náà. Èèyàn tó fọ́ káyà lẹ́kejì. Àbí èké ẹni fíjà bí ìdáwọ́ aláàbùdá àwọn tó fẹ́ gbá yẹn ní èjìká pẹ́pẹ́pẹ́pẹ́ wọ́n tún lọ láyà pàpàpàpà. Ọba wọn. Tọ́ tàbá wa wo hadith yẹn kí sáà sọ sálá ń sọ pé àwọn ará Yámọ̀n tí wọ́n dé yìí ẹ̀mí wọn wẹ́ ju gbogbo yín lọ. Àwọn sì ní àkọ́kọ́ ẹni tó kọ́ mi máa pọ̀ rẹ ní lọ́wọ́ lọ́wọ́ kọ́ mu wa. Àwọn sọ sálá sọ ti súnà mọ́ wa lọ. Àwọn tàbá wo hadith yẹn a máa rí àjùlọ tí ń bẹ fún àwọn ará Yaman àwọn anitọ́ wá láti Sharki lọ àtàwọn ará Mẹ́kà kọ́dà àwọn ọlọ́lá jù wọn lọ àtàwọn bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bó ṣe hàn nú ọ̀rọ̀ táwọn sọ̀sálà ń wí ẹnì kan yẹn sáà nẹ́bí ń bá wí ní àwọn ará Mẹ́kà wà bẹ́ẹ̀ ọ àtàwọn ará Mọ̀dínà àwọn ará Yaman dé ọkẹ́ wọn ṣe kí ni o ọ̀rọ̀ ju ti yín lọ ó fi ẹ̀kọ́ àwọn ènìyàn lọ́la nìyẹn. Ìbọ̀wọ́ yìí pẹ̀lú pé kí ẹ fi àtẹ́lẹwọ́ kó fi tẹra wọn kì í sẹ́yìn ọwọ́ bíi tàwọn aláwo tó máa ń rí wọn dáadáa àti kúùkù àtẹ́lẹwọ́ súnlẹ̀ tí afẹ́ ká ṣe kò sí nira kẹ̀kẹ́ mbẹ́ kò dẹ̀ sí àpẹnu kẹ̀kẹ́ mbẹ́ súnlẹ̀ ní sẹ́nu kò lé lórí pé tá a bá ti pàdé ara wa ká ṣe. Òun tá a lè gbà lérò pẹ̀lú ẹ̀ nínú ẹ̀ òun náà ni as-salamatu mina ash-sharr minal janibayn. Ẹni tí yóò bá nífẹ̀ẹ́ yóò ní fẹ́ fọ́kẹ́ lọ́wọ́.
Ìyá wa pé wàá fẹ́ràn obìnrin náà jọ ń kàwé ni pé ìbí kàn lè gbéra ni. Ìdárẹ̀ wọn rẹ̀ mí náà nìyẹn. Kí ọba lọ bó obìnrin lọ́wọ́, àwọn alájọ ń kàwé nígbà lẹ́wọ̀n akọ́ wọn ọjọ́ kàwé rí ni. Ẹ̀rí ẹnikẹ́yà mú ògùn náà sọ́wọ́ báyìí, ó sì jọ ọwọ́ kógun náà yẹn tó wá jábọ́, ó dẹ̀ lórí fún yẹn. Kíkẹ́ yẹn máa lọ bọ obìnrin tí ò lẹ́tọ̀ọ́ sí lọ́wọ́ lọ. Torí bẹ́ẹ̀ ká kíyèsí abala yẹn dáadáa. Sọ bákan náà, tábà tún wọ hadith yẹn, a tún máa rí níbẹ̀ wípé abẹ́kẹ́ yẹn bá dá ọkọ mùsùlùmí tí sèṣì dáadáa bá wà lára ẹ̀ ká sọ náà. Ẹ̀sìn sèṣì búburú wá sí wà lára ẹ̀, á sọ fẹ́ tó bá fẹ́ lọ kó sínú pápẹ́ rẹ o, min babi nasiha laysa min babil ghiba. Kì í ṣe sọ̀rọ̀ ẹ̀yìn rárá àtọ̀. Obìnrin kan ló ń fẹ́ fẹ́ ó sì jọ nínú fùfú ẹ̀ tó lè sùn onínú fùfú ni o. Inú tẹ̀lé ti lè tó lè ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Min babi kí ni ọ nasiha, ìsọ̀rọ̀ ghiba nìyẹn. Ẹni tí dáadáa wá wà lára ẹ̀ ká sọ bá lóṣù sọlá ń ti sọ yìí. Àfẹ́bẹ̀. Hadithi mi lábẹ́ ọ̀rọ̀ bíbọ̀wọ́. Wọ́n ní haddathana Muhammad bin Sabah.
حدثنا محمد بن الصباح قال حدثنا إسماعيل بن زكريا عن أبي جعفر البراء عن عبد الله بن يزيد عن عبد الله بن يزيد عن البراء بن عازب قال من كمال التحية أن تصافح أخاك.
Ẹ̀rí. Wọ́n ní haddathana Muhammad bin Sabah, Muhammad bin Sabah haddathana owi hadithi fún wa. Wọ́n ní Ismail bin Zakariya yẹn náà sọ fún alátọ̀dọ̀ Abi Ja'far al-Farra, látọ̀dọ̀ Abdullahi bin Yazid, látọ̀dọ̀ Al-Bara bin Azib radiyallahu ta'ala anhu wa arda. Wọ́n fi kí àwọn sàhábà wọ́n gbàgbọ́ yé bí bọ́wọ́ lọ́dọ̀ òjijì Ọlọ́run. Wọ́n wá ṣàlàyé pé min tamami tahiyya, òun tó lè jẹ́ kíkí kó pé dáadáa pérépéré, àǹtò sọ́ọ̀fìhà àkáàdì, kọ́ ba arákùnrin rẹ̀ lọ́wọ́, kọ́ bọ́ ọmọ ìyá rẹ̀ lọ́wọ́, kọ́ sọ fún akpẹ́tọ̀ obìnrin òsì mbẹ́, kódà má sálámọ̀ tá a bá fọkàn balẹ̀ fitinà, tá a bá fọkàn balẹ̀ pé kò ní sí wàhálà, òun lọ sálámọ̀. Wọn bá tá a bá ti fọkàn balẹ̀ fitinà, kí ló fẹ́ máa sálámọ̀ sí ìyàwó ìyàwó sí? Táwọn palapala tó wà lágbègbè wa bíbá yín lẹ́ka ó mú kí ní ọ dákun kí lọ́kàn pẹ̀lú àlámọ̀rí rẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti ní sí fìtínà yọ sálámọ̀. Tí wọ́n bá ti fọkàn balẹ̀ tí sálámọ̀ rẹ lọ sá jẹ́jẹ́ ìjẹ́ rẹ ní bàbá rẹ mú. Síbi ṣe afá kìlókè ní ẹ wá wọ́n sálámọ̀ sí mi. Sọ nípa bẹ́ẹ̀, nínú àgbáyé tí àwọn àfáwà gbọ́yé lọ́dọ̀ àǹtò sálẹ̀, òun ni pé ìwú tí ó jẹ́ kíkí kó pé dáadáa, àǹtò sọ́ọ̀fì ha àkọ́ọ̀tù kọ́ ọ̀pọ̀ arákùnrin rẹ̀ lọ́wọ́. Wọn láti wá máa rí bẹ́ẹ̀ yẹn pé àgbáyé hadith òun ni pé ìsẹ́njòkó lórí máa bọ́wọ́ tá a bá ti kí rẹ ní tẹ́ nígbà tá a bá pàdé. Li'annaha sunnatun mu'akkada, sunnata akẹ́pamọ́ ni. Yóò tún á kílẹ̀ àti wáyé pé àti tí yẹn bá jẹ́ ṣéèkù àbọ̀jẹ́ ọba, ọba yẹn kéèyàn máa tẹ̀ fún lórí pé yẹn fẹ́ kí. Torí gbogbo ọ̀nà tá a máa fi yẹ pẹ́rẹ́ ara ẹni àbí yóò fi ṣe ìtẹríba ta ló ní ọ Allah tabaraka wa ta'ala. Kábìlẹ̀ wá jìnnà sílẹ̀ yìí ló ṣe wá tó fi Islam ìmáa bọ́wọ́. Nítorí pé ìbọ̀wọ́ yìí, àwọn ẹni méjì tí wọ́n bá bára wọn lọ́wọ́ á pè ní lọ síbi wípé àtẹnìké ní àtẹnìkejì bá kẹjọ ni wá. Tá a bá ti bọ̀wọ́ yẹn, kò gbọdọ̀ sí títẹ̀ mbẹ́. Ẹlòmíì mo ti bá a sábà pẹ̀lú àwùjọ tá a bára wa, ó dọ̀ wọ ìlú rẹ̀ ká ìbálò sùn lẹ̀ sí làákà yìí. Ọ̀pọ̀ ọlọ́ba lọ́gà ayé ọ̀sáàzù ẹ wá kí ló dé? Sọ̀rọ̀ lọ sí títẹ̀ mbẹ́ rárá bí tí ò kọ̀ mọ́.
Wọ́n tún padà sírò hadith tá a ti wí lókè yẹn. Báàbù mashil mar'ati ra'sa as-sabi. Wọ́n ní haddathana Abdullahi ibn Abi al-Aswad.
حدثنا عبد الله بن أبي الأسود قال حدثنا إبراهيم بن مرزوق الثقفي قال حدثني أبي وكان لعبد الله بن الزبير فأخذه الحجاج منه. قال كان عبد الله بن الزبير بعثني إلى أمي أسماء بنت أبي بكر فأخبرها بما يعاملهم الحجاج وتدعو لي وتمسح رأسي وأنا يومئذ وسيم.
Hadithi àti ẹni àfi tiẹ̀ lẹ. Ọ̀rẹ́ nìkan náà àwọn ẹni dá kan sí ẹni pé wọ́n sọ pé haddathana Abdullahi ibn Abi al-Aswad. Abdullahi ibn Abi al-Aswad sọ hadithi fún ọ ní Ibrahim ibn Marzuq Thaqafi ẹni yẹn àti bàbá rẹ̀ majhulan wọn mọ̀ wọ́n. Nígbà táwọn àmọ̀ wọn bò láti àmọ́ àwọn máa tiwa lọ́dọ̀ wọn. Àwọn alẹ́ bàbá òun sọ fún un pé wa kana li Abdullahi bin Zubair. Wọ́n ní ẹni yẹn wà pẹ̀lú dání Abdullahi bin Zubair. Wọ́n ní Hajjaj wá sí kéde ọwọ́ àgbà lọ́wọ́ rẹ̀. Wọ́n wá ní Abdullahi bin Zubair radiyallahu ta'ala anhu. Ọ̀rẹ́ òun sí ìyá rẹ̀ tí wọ́n ń pè ní Asma bint Abubakar pé bóun fún nírò nípa ìwà tí Hajjaj mú. Ẹ mọ̀ pé Hajjaj òun lọ jẹ́ bíi kíni ọ aláṣẹ Iraq bíi gómìnà fún Marwan nígbà yẹn odidi 20 ọdún tí ń pa kúkúrú tí ń pa gúgú. Ọlọ́wọ́ arẹ̀ òun sí ìyá rẹ̀ yẹn Asma bint Abubakar òun níyà kíni Abdullahi bin Zubair radiyallahu ta'ala anhu. Ìgbé kí n lọ sọ fún Asma irú ìṣesí tí Hajjaj ń bá wọn lò pé kí ìyá ni sísàdó àfúnni wọ́n fọwọ́ ra orí mi. Wọ́n ní jọ yẹn dẹ̀rí òun jẹ́ ọmọdé fún òun sí bàlágà. Àti pé hadithi àti tiẹ̀ ti kiri ọ̀lẹ̀ pẹ̀lú sábà bí ẹni tó ń pè ní Ibrahim bin Marzuq torí bàbá rẹ̀ àtòun fún ọ̀bọ̀ wọn. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ fáyipáde ti yẹn lẹ́sẹ̀ ńlẹ̀ ni àgbẹ̀yìn tá a máa rí bẹ́ẹ̀ ni pé àsóbìnrin tó bá jẹ́ níire ọ̀sẹ̀ tọ́ láti fọwọ́ ra ọmọdé lórí, ó sì ṣàdúrà ìbùkún fún àti gúgú ẹ̀mí pẹ̀lú kọ́lọ́hún fi ṣe kóńgẹ́ iṣẹ́ rere. Ṣùgbọ́n hadith yìí mọ́ kó èyí ti gbọ́dọ̀ ànẹ́bì èyí tó tún á fún ni pé hadith yẹn tó ṣe kéré ọ ó tún lẹ̀. Àtẹ̀wálé Asma bint Abubakar ẹni rere ni wọ́n sọ ìwọ Ọlọ́run, Ọlọ́run sì sọ oríkèé rẹ̀ fún Asma bint Abubakar. Wọ́n sún mọ́gọ́rùn ọdún tí wọ́n tó jáde láyé, eyín kẹ̀kẹ́ Ọ̀yọ́ nínú wọn rárá, ìgbé yìí wọ́n pé pérépéré ni. Nínú ẹ̀fọ́ lẹ́yìn bíbọ̀wọ́ ẹnu ọ̀nà àbáwọlé ibi ìta fẹ́ wọlé sí ọ̀rẹ́ ni àlèmọ̀ àánẹ́kọ̀tù ìsomọ́ rẹ̀ ní lọ́rùn, ìsomọ́ rẹ̀ ní lọ́rùn tí ẹ bímọ rẹ̀ yẹn lọ́rùn. Wọ́n ní haddathana Musa.
حدثنا موسى قال حدثنا همام عن القاسم بن عبد الواحد عن ابن عقيل عن جابر بن عبد الله حدثه أنه بلغه الحديث عن رجل من أصحاب النبي صلى الله عليه وسلم
Fabta'tu ba'ira.
فابتعت بعيرا فغدوت إليه رحلي شعرا حتى قدمت الشام فإذا عبد الله بن أنيس فبعثت إليه على جابر بن باب. فرجع رسول صلى الله عليه وسلم فرجع رسول فقال جابر بن عبد الله؟
فرج الرسول
فقلت نعم. فخرج فاعتنقني.
فاعتنقني.
نعم فاعتنقني. قلت حديث بلغني لم أسمعه خشيت أن أموت أو تموت. قال سمعت النبي صلى الله عليه وسلم يقول يحشر الله العباد أو ناس عراة غرلا بهما. قلنا ما بهما؟
قال: ليس معهم شيء، فيناديهم بصوت يسمعه من بعد. أحسبه قال: كما يسمعه من قرب، أن المالك لا ينبغي لأحد من أهل الجنة يدخل الجنة وأحد من أهل النار يطلبه بمظلمة، ولا ينبغي لأحد من أهل النار يدخل النار وأحد من أهل الجنة يطلبه بمظلمة. قلت: وكيف وإنما نأتي الله الراس بهما؟ فقال: بالحسنات والسيئات.
Ààrẹ wọn ni haddathana Musa. Musa haddathana ọsọ hadithi yìí fún wa. Ẹ̀rí pé ẹnu ọ̀nà àbáwọlé tá a wọlé sí yẹn wọ́n fẹ́ sọ nípa al-mu'anaqatu, ìsomọ́ rẹ ní lọ́rùn ní ẹ̀sùnmọ́ rẹ ni. Wọ́n ní Hammam náà sọ hadith wa látọ̀dọ̀ Qasim bin Abdul Wahid, látọ̀dọ̀ bin Aqil. Wọ́n ní Jabir ọmọ Abdullah òun lọ sọ hadith yìí. Wọ́n ní annahu balaghahu hadithun, Jábìrù ní hadith kan dé tí gbọ́ látọ̀dọ̀ arákùnrin kan náà wọ́n sábẹ́ anabi sallallahu alayhi wa sallam. Fabta'tu ba'ira, mo bá torí ẹ lọ rárá fún rí kẹrin. Wọ́n wọ́n ṣàdàtú ilayhi rahli shahra, mo wá di gàárì ohun tí ó tóbi jẹ́ ní oṣù kan, mo gbé sórí ẹ̀. Subhanallah, torí àdìsí náà àwọn yẹn bá lódò òun mú jìnnà sílé kéwù láti máa lọ kéwù mẹ́. Àdìsí ẹ̀yọ̀ kan lọ́sẹ̀ kan lásán Ọlọ́run ló sì mọ iye àdìsí dẹ́kẹ̀ bàbá lọ kéwù lọ́yọ̀ọ́ kí yẹn torí oṣù kẹta fáwọn sọ fáwọn fẹ́ lọ yẹn. Àbí àdìsí ẹ̀yọ̀ kẹ wọ́n tẹ̀ tí ẹ̀dí sí gbọ́ òun pé ọ wà lọ́dọ̀ ẹ̀ nìkan nínú àwọn sàbí àdébí sallallahu alaihi wasallam torí ẹ̀ wọ́n lọ rárá fún mi. Àbí ẹ̀ lè torí kí wọ́n lọ́rọ̀ kadà ọlọ́kọ̀ ọba ti ṣubú bí ẹ̀mejì wọ́n padà dìde wàá mọ̀ sí i. Ó sì lè má ṣubú rárá, báyà kẹ́ máa mú yẹn náà ni. Ẹ̀rí wọ́n ní mo wá rárá kó bí kẹyẹ, wọ́n ní mo rà báyìí, mo wá di ìjẹ ní oṣù kan, mo dì í sórí ẹ̀ ntí ó tó mi jẹ lóṣù kan. Ẹ̀rí wákàtí náà lè yọ sí lò ó tó omi yẹn mọ̀ òbí sẹ́yìn náà lọ́wọ́ àwọn àbí lu mi ni. Ó dàbọ̀ wà lọ́yọ̀ nǹkan bá jẹ́ bá dẹ̀ bọ́jẹ́ bá dẹ̀ kẹ́ mi ò lérò kó sì torí àjọ náà fáwọn aláwọ̀ rí yìí o. Wọ́n ní mo wá sí bẹ́ẹ̀ tí mo fi dé ilẹ̀ Ṣáàmù àdìsẹ́ yọ kẹfà. La ilaha illa. Ọlọ́wọ́n ní bẹ́ẹ̀ báyìí. Àsọdọ̀ ẹni tí hadith yẹn wà òun náà ní Abdullahi ibn Unais radiyallahu ta'ala anhu. Ń bọ̀ wá rẹ̀ ní ìwọ tó fẹ́ lọ́ọ́ bá sọ fún sọ pé Jábìrù ń bẹ lẹ́nu ọ̀nà o. Àfáàgbà ó ti lé tọ̀nà wá gádìí tẹ̀yọ̀ kan. Ọ̀rọ̀jà rọ̀ṣùl kẹ́límọ̀tò rọ̀ṣùl mi kì í sànẹ́bí o. Ìrẹ́nsẹ́ tá a fa wa ìrẹ́ yẹn lọ́ba padà ó fi hàn pé gbólóhùn yẹn lè ló fẹ́ lómi o. Torí di Lárúbáwá ni. Ṣùgbọ́n yẹn ò ní jẹ́ rọ̀ṣùlù. Máa ń sọ sálámẹ̀ tu alẹ̀ òun náà máa wí pé rọ̀ṣùlù rọ̀ṣùlì láàyè ìrẹ́nsẹ́ Ọlọ́run òun náà máa wí bẹ́ẹ̀. Sallallahu alaihi wa sallam. Ẹni tí jáde wà rẹ̀ yẹn ọwọ́ padà. Ìyẹn ni ẹ Jábìrì ọmọ Abdullahi abilá ẹ Ọlọ́run ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní bí Abdullahi ibn Unais ti ṣe jáde nìyẹn. Fàtàdẹ́kọ́ ni ọba sọ mọ́ mi lọ́rùn. Ó di mọ́ mi lọ́rùn kí ẹ ṣe ti já ti kíkí. Ó ní mo wá sọ fún pé ká má fọ̀rọ̀ gbọ́rọ̀, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Tó ẹlòmíì ọgbọ́rọ̀ wá bẹ́ẹ̀, ó lè máa bá àfa àròjọ la ilaha illallah, ó sì wá kéwú ni. Sábà rojọ́ báwọn tí ó kéwú tí ó gbàsìkò ó sì gbé mi. Àyà kéwú ti mọ́gárì pé àwé àìkéwú lẹ́yìn wọn mọ́gárì wà máa lọlé. Èmi náà sì wàá fẹ́ kéwú ni àwọn ọmọ tó ń sọ ni.
Wọ́n kíra àwọn àtàfà àtẹ ó ní ohun tí mo sọ náà ni pé hadith ẹ̀ ṣàdédé rí mi o. Hadith kan wà ní. Balagani lam asma'hu. Ó dé tí gbọ́ mi ṣùgbọ́n mi ọ̀gbọ́n tèmi. Kò sí ohun tá a fà ní ìdíjú kí ni lọ. Olówó kí ni ọ. Sánẹ wọ́n fẹ́ tábì tìyẹ ga. Wọ́n kú sí gbàdí tìyẹ. Ṣùgbọ́n kí nìkan lọ gbọ́ lọ́dọ̀ ẹni tọ́kẹ̀dín ló wà lọ́dọ̀ òun ló ṣe. Àdìsí kan lọ́mọ àti gbọ́ mi ò sì gbọ́. Ẹ̀rú wa ń bà mí kí n máa kú àbí wọ́n kẹ̀kẹ́ sáà sí wà lọ́dọ̀ ẹ̀. Ṣé wàá ní dé gbọ́ àwọn èèyàn? Wọ́n ní bọ́ gbọ́n fàtẹ́bí sallallahu alaihi wasallam sọ báyìí pé yahshuru Allahu al-ibad. Ọlọ́run máa kó àwọn ẹrú jọ àbáwọn èèyàn ọ̀rọ̀ ọ̀tà ìhòòhò ni wá wà. Òórùn lẹ́nu tí wọ́n ní dá dọ́dọ́ wọn, wọ́n ní dábẹ́ fún wọn. Gbóhùnmọ́ kò ní sí kẹ̀kẹ́ lọ́rùn wọn, ìtumọ̀ gbóhùnmọ́ nìyẹn. Kò ní sí ìwọ kẹ̀kẹ́ lọ́rùn wọn, ọ̀dẹ̀ sì tiẹ̀ ní sí gbèsè lọ́rùn wọn. Wọ́n ní wọ́n á bèrè pé kí ni ìtumọ̀ gbóhùnmọ́ níbẹ̀ ní lẹ́yìn sábà àhùn ṣẹ́yìn kò ní sí kẹ̀kẹ́ fún wọn pé ìwọ ká wà lọ́rùn wọn àti gbèsè lọ́rùn wọn. Fayunadihim bisawtin yasma'uhu man ba'ud. Ní ọba wa wá pè wọ́n pẹ̀lú ohun tó ṣe pẹ́ni tó wà ń jìnnà gbọ́ àṣàbùkù òfin bó ṣe sọ nìyẹn. Mò ń wò kọ́ sọ pé kama yasma'uhu man qarub, ẹni ó súnmọ́ ní àdúgbò ìyẹn ni pé bẹ́ẹ̀ ni tó súnmọ́ ṣe máa gbọ́ náà lẹ́ni tó jìnnà ṣe máa gbọ́. Ẹni tí wọ́n máa pè wọ́n yọ máa wá sọ báyìí pé adàlì mọ́lẹ́kù ìbí gẹ́gẹ́ lọ́ba. La yanbaghi li ahadin min ahli al-janna yadkhulu al-janna. Kò ṣeé ṣe fẹ́ni kẹ́ni nínú àwọn ẹni àlùjẹ́nà tí wọ́n àlùjẹ́nà lẹ́nìí àbí ẹnikẹ́ni nínú àwọn ẹni náà yatlubuhu bi madlama. Ìyẹn ni pé kò ṣeé ṣe fẹ́nikẹ́ni nínú àwọn tí wọ́n àlùjẹ́nà tọ́wọ́ á ti fẹ́nìkẹ́ nínú ẹni ní ọ̀fẹ́ yọ̀ọ̀lọ́ fún wọn gba àbòsí kan. Ìyẹn ni pé tí ẹni àlùjẹ́nà ń sábòsí fún ẹnìkan tí wọ́n náà ó ti yá pé kò ṣeé ṣe ẹnikẹ́ni nínú àwọn ẹni lẹ́jọ́ wọ̀ náà. Táwa arẹ nìkan nínú àlùjẹ́nà tí ó lòun tún ní ẹ̀tọ́ kan tó fẹ́ ṣe kéré o tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Tó wọ́n á sọ wípé ọkàn yìí fún bóòlù eléyìí ti máa rí. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní torí pé òhò láti kéré o, òun láwà níjọ́ yẹn láti lọ bá Ọlọ́run ọba sùhánà gbóògbà. Nígbà tẹ́lẹ̀ kò ní ṣeé ṣe kọjá nípa rẹ̀ nìkan. Tí wọ́n àlùjẹ́ lọ́dọ̀ ìfẹ́ àlùjẹ́ náà ni. Àwa ẹlẹ́tọ̀ọ́ tí ó gbà lọ́dọ̀ ẹni náà. Àbẹ́nìkan wà tó yẹ pé ní iná ẹni tí ó sì wọlé yọ wà lẹ́tọ̀ọ́ tí ó gbà lọ́dọ̀ ọmọ àlùjẹ́ náà. Ẹ sì láàánú ṣe kiri o, àdínkù kẹ̀kẹ́ náà. Bó wa ni wọ́n ó ṣe kúrò lọ́rùn ara wa. Ẹni pa ti fi ẹni rújú tó náà. Wọ́n tó kí ó tó yẹ kéèyàn kẹ́ dídí lọ di ní lọ kọ́ tó tọ́ lórí délé hasanati wọ́n sẹ̀yìn à ni wọ́n fi jíjọ yẹn. Tí ẹni tó jẹ́ ọmọ náà ọba ní ẹ̀tọ́ tí ó gbà lọ́dọ̀ ọmọ àlùjànnà ó lè jẹ́ dáadáa ó fi sẹ̀sọ̀ bẹ́ẹ̀ náà lòdì kejì. Ṣùgbọ́n o a lọ pọ́lọ́ ọba subhanahu wa ta'ala bò mẹ́ lẹ́ni tí ò ní ní ìwọ̀ kankan lọ́rùn àti ní ní gbèsè kan lọ́rùn. Tí wọ́n bá ń bẹ lọ́rùn ẹ̀yẹ pẹ̀lú dáadáa àtàìdá lè yóò fi gbà. Ẹ má jẹ́ àgbàgbé hadith muflis yóò kóró wa yóò ká ìwà yóò tó zaka wa gbogbo dáadáa. Ṣùgbọ́n gbà tí ń bọ̀ gbogbo eléyìí ọ̀dẹ́jẹ eléyìí lẹ̀ ọ̀lẹ́ eléyìí ló kóró àfẹ́ eléyìí ló dáadáa rẹ̀ sẹ́ni kó ti clear hadith túra wọn àfọ̀tọ̀ wọn ló dáadáa rẹ̀ gbogbo ọba tán. Àwọn tó sì tún sọ̀dá rẹ̀ sí ló tún pọ̀ yìí wọ́n bá tún máa mú àìdá owó tún di ìmọ̀ Ọlọ́run fún àpàdà jù sínú rẹ̀. Sálẹ̀ kẹ̀yà bó ṣe rí nìyẹn. Táàbà lọ bọ́lọ́run báyà lọ bọ́lọ́run ní òògùn.
Lẹ́nu tí wọ́n ní dá dọ̀dọ̀ rẹ̀ lẹ́nu pé kò wá ní sí ìwọ̀ kankan lọ́rùn wa. Kò ní níwọ̀ kankan tí wọ́n gbà lọ́dọ̀ ẹnìkan ni. Bẹ́ẹ̀ làbá fi abẹ́rẹ́ pé tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ ìwọ̀ tá a bá wá jẹ gbèsè àwọn bó láti yẹn jẹ́ pẹ̀lú dáadáa ni. Dáadáa láti rọ́pò rẹ̀. Àfi sọ àwọn tá a bá ń jẹjẹ kújẹ tá a ń jẹ fẹ́ lẹ́tọ̀ màálù lè ké lórí wa o. Tí màálù ọba ké mẹ́ẹ̀ẹ́ lórí ẹni tó jí gbé láyé yóò máa rú kí. Àwọn sọlá ní ìfẹ́ rẹ́ nìkan náà yà lọ ọmọ yìí pé màálù máa ké lórí ẹ̀ màálù tó jí gbé màálù màálù. Àbí ewúrẹ́ léwúrẹ́. Ọyẹ máa tún lọ jalè báyìí. Tó tọ́ ìgboro ọ̀rẹ́ rìn ṣùgbọ́n kò yẹ kọ́kẹ́ yẹn. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala àwọn tó ń sinmi Ọlọ́run dàkú bá ní ọ̀rọ̀ wọ̀. Àwọn ẹ̀ta sinmi Ọlọ́run dàkú bá jẹ́ àmà padà sí ibú. Ìgboro ọ̀rẹ́ rìn tó tó ibi ń para ayé. Wọ́n ti tọ́ lódodo. Àwọn yóò sì fẹ́ máa tọ́jú àwọn dúdú. Wọ́n wá sún wọn. Ṣé a káwọn fẹ́ jì kó kàn? Bí báwọn ti máa yìí nìyí. Bí àgbọ̀gá wa kan, wọn làwọn kan máa sọ pé Daesh. Pé àṣà ló sẹ̀mí. Bí ọba ti gbẹ́ ní ọ̀jẹ̀. Ọ̀sẹ̀ pé kọ́ lóun kọ́ rọ̀ wọ́n. Sábàwò hadithi, a máa rí pàtàkì àwọn sọ̀hábà bí wọ́n ti pàtàkì kéèyàn travel nítorí pé yẹn fẹ́ wá mọ̀ hadith ẹ̀yẹ wúrò kan so. Ẹ̀yẹ wúrò kan so. Bí ẹ̀ máa kẹ́ni fẹ́ lọ́ọ́ kó didi síra ńkọ́. Lórí ipa fẹ́ wá kí ó bọ́ yọ owó ọ̀kadà tí wọ́n fẹ́ gbà lẹ́wà ńkọ́. Àti kéèyàn sì gbé ìnira àrìn àjò mọ́ra torí kéèyàn fi lè rí hadith kójọ kó sì lè fi há sórí. Táwa tó wọ hadith yẹn, á tún máa kẹ́ níbẹ̀ bó ti bá ṣẹ̀rí àmú ìsúnmọ́ àlejò tí ń sẹ́ ń bọ̀ lọ́rùn tí ń bọ̀ láti jìnnà jìnnà tọ́ba ti sálámọ̀ sí ọ̀pọ̀ lọ́wọ́ fẹ́ kọ́ wá dì mọ́ òṣòbìnrin bẹ́ẹ̀ yàtọ̀ síyàwó ẹ̀ o òsì yẹn sì. Bákan náà sábàtú wọ hadith yẹn á tún máa rí bẹ́ẹ̀ yìí pé ìgbẹ̀sẹ̀ níjọ́ gbé dàlùkìyàmọ̀ láàárín àwọn ẹni tí wọ́n bá jọ ṣàbòsí fúnra wọn pẹ̀lú dáadáa àtàìdáni o. Ìtumọ̀ rẹ̀ ni wípé á mú lú àwọn hasanati dọ́ọ̀lì dáadáa àwọn dáadáa ẹni tó ṣàbòsí á fún ẹni tó ṣàbòsí fún. Tí ọba wa ní dáadáa kankan á mú lú àìdá ẹni tó ṣàbòsí fún ájúlù tí ọba padà ta. Torí bẹ́ẹ̀ ká sọ̀rọ̀ àwọn alábòsí má bóyàwó ẹ̀ sí má bọ̀ ọmọ ẹ̀ sí o. Nígbà bá kẹ́ ya wèrè níwájú ilé wájú lọ. Wọ́n bá dòrú yọba máa dáre. Ṣé màá ní àfáà tó ṣe kà tó padà rí ká ẹ má ba dárò mọ́ ẹ̀fẹ́ lóde. Ọ̀yà wèrè gbà wèrè ọ̀gbà wèrè ní sẹ́ bẹ̀rẹ̀ fresh nígbà yẹn lóru ní òjì. Lẹ́wàá wí kí lẹ́wàá jírí lé gbégbá yẹn. Lórí sọmọ kí wọ́n bá ṣe kà tó padà rí ká ẹ má ba dárò mọ́ ẹ̀fẹ́ lóde. Yóò sì máa wí gbà nínú ẹ̀rí. Ẹ̀tọ́ bá ṣàbòsí tí wọ́n bá rí dáadáa kan tí wọ́n á mú lọ́dẹ̀ wọ́n á bá ẹ̀dá ẹni tó bòsí wọ́n á ti lù. Tí wọ́n kàn padà wá di ẹni tí wọ́n bọ́ rẹ́lẹ̀ ní tí wọ́n bá ta yọ́yọ́. Ẹnu ọ̀nà àbáwọlé ìbílì òní báàbù rọ́jò lé yọkọ́ bẹ́lẹ̀ bí lẹ́sẹ̀ fún àti wúrẹ̀ ṣáájú. Ọjọ́ ìlẹ̀ ti sọ yìí pé ìyẹn lè kí sí ọmọ ẹ̀ ṣùgbọ́n kì í ṣe létè o. Tọ́wọ́ máa kó sọ ọmọ rẹ̀ tó ti bàlágà. Àwọn lè kí lóde òun kí sí ọmọ òun ṣe súnà ni. Bàbá ẹgbẹ́ tó kó mẹ́rin lòun ò sì gbé kó. Èsìrú bẹ́yẹ̀ ọwọ́ rẹ̀ kò lè yọ ṣe kiri o kò lè yọ sí. Wọ́n ní haddathana Muhammad bin al-Musanna àti kàrú ẹ̀ ṣáájú náà.
حدثنا محمد بن المثنى قال حدثنا عثمان بن عمر قال حدثنا إسرائيل عن ميسرة بن حبيب عن المنهال عن عمرو عن عائشة بنت طلحة عن عائشة أم المؤمنين قالت: ما رأيت أحدا كان أشبه حديثا وكلاما برسول الله صلى الله عليه وسلم من فاطمة، وكان إذا دخلت عليه قام إليها فرحب بها فقبلها وأجلسها في مجلسه، وكان إذا دخل عليها قامت إليه فأخذت بيده فرحبت فقبلته وأجلسته في مجلسها، فدخلت عليه في مرضه الذي توفي فرحب بها فقبلها.
Ẹ̀rí àti wí ṣáájú abalọ́wọ́ hadithi 947, 947. Òun lè látọ́ afẹ́ kà ní 971 bíbá yìí náà. Wọ́n ní haddathana Muhammad bin al-Musanna, Muhammad bin al-Musanna haddathana ọsọ hadithi yìí fún wa. Wọ́n ní Usman bin Umar ọsọ fún wa pé haddathana Isra'il sọ fún wa látọ̀dọ̀ Maysara Habib látọ̀dọ̀ al-Minhal bin Amri, Minhal bin Amri látọ̀dọ̀ Aisha àti olè kí ó lọ́dọ̀ òbí sọlá mọ kí ó ju ọ̀rọ̀ mo ní lọ́jọ́ kó ti nu yàrá o. Sọ̀bọ́ ti yé sọlá mọ kí ó ju ọ̀lọ́ tọ́wọ́ wa lọ sùkúù wọ́n máa ló bí ilé ọkọ nínú obìnrin àkọ́ mi bó ọkọ̀ ò ní o ti lè dà fà. Al-Minhal bin Amr wọ́n ní ọgbà kéwì látọ̀dọ̀ Aisha, Aisha binti Talha kì í tó sí ìyàwó ànẹ́bí o. Aisha yìí náà tó wá kí látọ̀dọ̀ ìyàwó ànẹ́bí sallallahu alaihi wasallam. Gẹ́rì ẹ̀rẹ́gẹ́ wàrà il-hijab òun ló di lọ kéwú ní tí ìbá ti fi tàn lágbára bí ilé ìwé ń sìn tàn wọ́n lágbára òbí ọ̀sẹ̀ tó wájú rẹ̀ pàlì náà ni yóò máa wí ohun tó bá wù ú bọ̀. Látọ̀dọ̀ Àìṣà radiyallahu ta'ala anha ummul mu'minin, ìyàwó Àìṣà sọ yìí pé mi rí ẹnikẹ́ni tọ́jú ànẹ́bí lọ́rọ̀ ju Fàtímà lọ. Wọ́n ní tí Fàtímà bá wọlé tó ànẹ́bí sallallahu alaihi wasallam, ànẹ́bí sallá máa lọ dídè báyìí yóò wá kì í káàbọ̀ akíìsẹ̀ yóò mú jókòó sáàyè rẹ̀ báyìí. Wọ́n ní bá dẹ́kun sálá náà bá tó wá wọlé tó Fàtímà, Fàtímà ní ó dìde sáà Nabi sallallahu alaihi wasallam, á gba ọwọ́ bàbá rẹ̀ mú, yóò kí bàbá káàbọ̀, yóò sì kí sí ọwọ́ bàbá rẹ̀. Mọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ó kí sí mẹ́ wọ́n ti yé bẹ́ẹ̀ ẹ̀ kí hadith yẹn kí àlàlà mọ̀rọ́jù. Wọ́n ní bí ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ìyẹn ni wípé àdìsí idha dakhalat alayhi tí Fatima bá wọlé tọ́ Ànábì sallallahu alaihi wasallam, àwọn sọ̀sálà máa dìde lọ́ba, yóò kì í sẹ̀, yóò mú jókòó sáàyè rẹ̀. Bẹ́ẹ̀ náà ní sáwọn sọ̀sálà máa lọ wọlé tó bá Fatima, Fatima ní ó dìde lọ́ba ní sọ̀sálà, yóò gba owó bàbá rẹ̀ mú, á kì í pé kọ́ wọlé kọ́ máa rà bá ọ̀kọ́ balẹ̀, á kì í sẹ̀ ọwọ́ bàbá rẹ̀, yóò wá mú bàbá rẹ̀ jókòó sáàyè rẹ̀ bí bàbá ti máa ti fún rẹ̀ kẹlẹ́. Kọ́lọ́wọ́ wọlé jọ̀gàn, ìyàwó àyíṣà wọn mú ọ̀rọ̀ yìí wá radiyallahu ta'ala anha. Kọ́lọ́ wọlé jọ̀gàn nígbà tó rí anẹ́bí tó yẹ pé bẹ́ẹ̀ náà ni àǹsọ̀sálà ń tẹ̀ jáde láyé ń bí àìsàn yẹn. Ọwọ́ àkì bẹ́ẹ̀ náà tí máa wọlé máa ra ó sì kí sí rẹ̀ bí ṣe máa ń ṣe. Àti mẹ́nu bá rú hadith yìí tẹ́lẹ̀. Ẹnu ọ̀dà bá wọlé mi tí a tún wọlé sí òní bá gbé taqbil al-yad kíkí sí ọwọ́ tó wà lẹ́yìn tí yẹn fọwọ́ tán yàtọ̀ sọ́mù yẹn. Ẹ̀kọ́ mi là tún kọ́ fún yẹn. Ẹni bá máa rìn lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ tó bá padà jáde. Tó bá rìn tó bá kíìsì àwọn ẹni dáadáa tó báyìí wọ́n já wọn àfáà dáadáa tí wọ́n jẹ́ ní Ọlọ́run. Tí wọ́n já lò sún náà ní wọ́n gbà lérò. Kì í sáà fọ́ ní súnfì ò ní ṣéwù kan. Wọ́n bá tún ti ṣe kéde ọ tí wọ́n bá ti fọwọ́ lọ́wọ́ náà wọ́n tún ti báyìí wọ́n tún kí wọ́n tún fọwọ́ là wọ́n tún kíìsì ẹ̀. Wọ́n ní haddathana Musa
حدثنا موسى قال حدثنا أبو عوانة عن يزيد بن أبي زياد عن عبد الرحمن بن أبي ليلى عن ابن عمر قال كنا في غزوة فحاص الناس حصة، قلنا كيف نلقى النبي صلى الله عليه وسلم وقد فرضنا، فنزلت إلا متحرفا لقتال، فقلنا لا نقدم المدينة فلا يرانا أحد، فقلنا لو قدمنا، فخرج النبي صلى الله عليه وسلم من صلاة الفجر، قلنا نحن الفرارون، قال أنتم عقارون، فقبلنا يده، قال أنا يأتكم.
kárí hadithi kájẹ ní dọ̀yìn fún ni.
Pẹ̀lú ẹnìkan tá a padà dá akọ tó ń pè ní Yazid ibn Abi Ziyadi al-Hashimi da'if lẹ́nu yẹn. Ọlọ́run bá jẹ́ dàgbà sí kàtìkàtì. Nígbà tẹ́ni yìí dàgbà kàkà ìyá o kí wọ́n bá ń dojúrú. Ọ̀tọ̀ níbi ṣe máa ń ké tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tó gbó dé. Òbí torí ẹ̀ làwọn ọ̀jọ́ bá ń sọ àwọn ti lọ́dún. Ọlọ́run dákùnjẹ́ apẹ́ lórí ẹ̀sìn májèlé làákà ìwọ yí padà báyìí ká ti pẹ́ tó. Fáìdá. Ẹ̀rí ohun tó jẹ́ kí hadith yẹn tó àyè fún yẹn pé ǹgbọ́n dàgbà tẹ́ ń kọ́ kàkà ìyá kéwú jẹ́jì ọ̀fẹ́ ní kókó mọ́ dáadáa. Ààrẹ ní Gẹ̀ẹ́sì. Wọ́n ní hadathana Musa wí hadith yìí fún wa, wọ́n ní hadathana Abu Awanata. Abu Awanata sọ hadith wọn látọ̀dọ̀ Yazid ibn Abi Ziyad ẹni tá a sọ pọ́n dàgbà tí ń ṣe kàtìkàtì nìyẹn. Látọ̀dọ̀ Abdurrahman bin Abi Layla, látọ̀dọ̀ Ibn Umar radiyallahu ta'ala anhuma, kọ́lá wà níbi ogun kan fàhásọ̀ náà àìsàn àwọn yẹn bá yẹ̀ bá bí ogun yẹn, ìyẹn ni pé wọ́n fẹ́ yìí lẹ̀. Wọ́n làwọn sọ báyìí pé bóò láti wá pàdé ànẹ́bí tá a sì ti sá lójú ogun, ọlọ́lọ́ wa sáyà kalẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Lẹ́ẹ̀mú sọ pé mẹ́ẹ̀fẹ́nu kẹ́nu kẹ́ sàábé o, Ọlọ́run oníjẹ́ tí wọ́n bàjẹ́ o. Ọlọ́run wa sáyà kalẹ̀ pé illa mutaharrifan liqitali. Àfẹ́ntọ́ bá ti kọ́kẹ́ yẹ̀bá láti lọ túra mú sí wàhálà. Ọ̀dà ọ̀là wa sọ yìí kí ọ̀dà àdé wọnú Mọ̀dínà kẹ́ni ẹ̀ka má rí wa pẹ̀lú bá a ti sá níbi ogun yìí. Àwa sọ yìí pé ọ̀dà kájẹ wa kálá wọ Mọ̀dínà náà kájẹlé oṣù. Káàlù sọ̀sálà bá jáde láti lọ kírun àṣùbà káfíńyà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún. Ẹ wo yìí mọ́ níbi tí ń dàrú yẹn náà. Sẹ́yìn lè ṣe bẹ́ẹ̀ ní rúmọ́jà máa. Ẹ gbàdá mi máa ń ṣe láìláìlá kò sóró ẹlòmíín gbẹ bá kọjá wájú ilé rẹ̀ ní ó gà ìjáde. Ẹ̀rẹ́ dárí kan tó súnmọ́ bẹ́ẹ̀ wí àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀ẹ́dún mọ̀ báyìí ẹ̀dẹ́ wájú ilé rẹ̀ báyìí àká yóò àwọ̀ yàrá ẹ̀ lọ ní. Ìgbésí láìláìlá kò sóró kiri tí wọ́n jẹ́ nìkan lọ máàkì ọdún tí ó díyà. Láti ẹni jákujàku náà ní eléyìí tẹ́lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀rẹ̀ jákujàku rádaràdà lásán gbá kiri tẹ́lẹ̀ kì í sẹ́ẹ̀sì ránu. Ọ̀ adidáàbò sọ̀sálà bá jẹ jáde fúnra àṣùbà gẹrẹ. Àfọlọ pàpà tẹnu jẹ́wọ́ sí àwa la sá. Ẹ̀rí. Wọ́n ní wọ́n sì ṣe bẹ́ẹ̀ dọ̀tọ̀. Wọ́n sì sọ̀rọ̀ wá kọ́ àwa la sá. Èyí Ọlọ́run sùn. À ń so mọ́lẹ̀ àkàrò yìí ṣe fẹ́ sá. Àgbo yìí tó fẹ́ yẹ̀rẹ̀ àgbàrá ọlọ́mú wa ní. Àkàrò rẹ̀ ni. Ìtumọ̀ rẹ̀ ni pé àlìkàràrú náà ilẹ̀ alhaq. Ẹ wà pàgbọ́ tó fẹ́ yẹ̀rẹ̀ kí lọ́wọ́ ṣe? Lọ́ mú wá ní ẹ̀yìn ọ̀jẹ́ sá ẹ̀ sàgbà àbí ẹ̀yìn yẹn dáadáa ẹ̀jẹ̀ sá náà mo sọ pé tó bá ń tẹ́ sáà bí dídè yẹn fẹ́ ta ni o. Kádẹ́sì má gbàgbé wípé ìsáfógun ẹ̀ṣẹ̀ ńlá ní ẹ̀ṣẹ̀ tó tóbi ni tí ọba arákùnrin jẹ́ Ọlọ́run wúwo pọ̀ ẹ wá wà ní sọ̀tọ̀ lábùtú wọlé pé ẹ sáà ní kíla ẹ má fi tètè mọ́ra yín. Àbẹ̀rẹ̀ tó lọ túra mú wá. Wọ́n làwọn gbọ́ bẹ́ẹ̀ báyìí báwọn ti fọ́ wà nẹ́bí lánìyàn. Wọ́n lọ fáwọn Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma. Wọ́n ní àwọn làwọn sọ̀sọ̀ láwọn sọ pé adẹ̀ fi àtùkù wọ́n ní tó wí nìyẹn. Ìjọ yìí ni mí, ara yìí ni mí, ẹ̀ ní problem rárá. Ẹ sábò ẹ má fi gbólóhùn dé òsè yẹn pera yín, ẹ sá kẹ̀kẹ́. Ẹ rí. Wọ́n ní dábàá wo hadith yẹn inú àgbọ̀yé tá a bá ń bẹ̀. Sẹ́ni tá a bá sọ yìí pé hadith yẹn lẹ nípa nípa pẹ̀lú Yazid ibn Abi Ziyad al-Hashimi tàbí dàgbà tán lọ́rọ́ bá yípo. Àásùn rí hadith mi tí ẹlẹ́sẹ̀ lẹ̀. Sáàbì fìdí ẹ̀ múlẹ̀ fún wa yìí pé alẹ́ ní eré o, alẹ́ kí ìsì ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n hadith yìí pẹ̀lú àgbẹ̀yẹ tó wà nú ẹ̀, àwọn kọ́lá rí pé a lè lọ fara ká lọ ká kíjokíjo bó ti sọ̀rọ̀ sọ̀sọ́ lá tí pàyà bá dé. Bákan náà, A tún máa rí níbẹ̀ pé àlùsọ̀ sẹ́lá ní máa ń ṣe àmójúkò fáwọn sàhábà ní ìjẹ́ká bá ṣẹlẹ̀ nípa àti ètò ẹ̀rí pàṣẹ ètò nìkìlì ẹ̀ nígbà Ọlọ́run dẹ̀ kájú kò. Ọgbà tó bá sọ pé ayẹ nǹkan ó yíwọ́ bí ẹ bá ti ayẹ fún mi ó ní padà níyàwó bọ́ọ̀lù. Ayẹjú rẹ̀ tí ó yẹjú dáadáa báyìí kò gbọ́dọ̀ yí pọ̀. Ẹnì báyà ló pé wọ́n sólò khayrun wọ́n uhdiratil anfusu shuh. Kátàtúnṣe yẹn lọ́dà ṣùgbọ́n èmi ìfẹ́ gbà. Ọba sọ pé ó kílé mu pé 100% ní gbogbo ẹ̀ tó fi ń sì gbà yóò pè lọ́dọ̀ òbí àwọn oníyàwó ní nìyẹn. Àbí àwọn náà lọ sọ pé ah ọkọ̀ yìí mo sábọ̀ báwọn ọkùnrin ṣe ń ṣe ń ta. Ẹ̀yà kó lè máa fi wọ́n lè sọ àfìsí kọ́ bá padà di ilé mọ́sú kẹ́yìn ayé rẹ̀. Sọ nípa bẹ́ẹ̀, a máa rí bí àwọn sọ̀sẹ́lá wọn a máa kájú kúrò níbi ohun tó bá jáde níbi àṣẹ ètò lọ́dọ̀ àwọn sàhábà láwọn ọ̀gbà ní ìtorí ìyẹn ni wọ́n. Bákan náà, ẹ torí yìí pé àwọn sàhábà wọn bá ti jó ti sọlọ́run yẹn wá dé wá sàtọ́lẹ̀ rẹ̀. Ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ pé àbí ká wọlé lóru àbí ká ṣe kiri. Níbi nígbà aládá nígbà tí wàá lọ kúkọ̀ ìgbà aládá kẹ̀kẹ́ wọn nìyẹn gbówù ló lè wọlé. Ẹ wọ́n fáwọn ògbójú kẹ́mbẹ́ ó lè kó lájọ ipò ní kẹ̀kẹ́ mú bọ̀ ọ́ fa oríwo yẹn sì bá mi. Á tó gbójú wọlé. Mo ti dé mo dé náà nìyẹn ìbámu bẹ́ẹ̀ ni àìfún wá náà nìyẹn. Wọ́n níbẹ̀ tá a bá wo hadith yẹn. Ká máa rí pọ́sẹ̀tọ̀ yẹn lé kíkí sí ọwọ́ àbí ìran wa Nabi sallallahu alaihi wasallam àtọwọ́ àwọn olùmọ̀ wọ́n jẹ́ ní Ọlọ́run tó dúró déédéé. Ṣùgbọ́n táwọn májẹ̀mú bá pé kí làwọn májẹ̀mú yẹn Sheikhuna Al-Albani rahimahullah ta'ala táwọn fi kíìsì ọwọ́ olùmọ̀. Alla yuttakhadha 'adatan kí ẹ má mú ní sẹ́sí. Àbíkólùmọ̀ yẹn kẹ́ má mú ní sẹ́sí kẹ́ àfi tọ́lọ̀ ń kọ́lé báyìí. Òun kẹ́lẹ́ akẹ́dì máa dáwọ́ sáwọn akẹ́kọ̀ọ́ pé ọyẹ ẹ kíìsì ẹ̀ ọyẹ kíìsì ẹ̀ kíìsì ẹ̀ ẹ̀wọ́n àlùbáríkà làárọ̀ wọ̀ yìí kì í sòwò kẹ́lẹ́ ọ̀kẹ́ ti fi bẹ́ẹ̀. Ẹ̀yà wọ́n á jẹ tọ́mì wọ́n á jẹ tọ́mì ní àfa rẹ̀. Àwọn májẹ̀mú yẹn gbọ́dọ̀ wà lẹ̀. Tọ́lá Ànábì sallallahu alaihi wasallam Sheikh Albani rahimahullah àwọn ni wọ́n ń ṣàlàyé pa afẹ́ fọ́ olùmọ̀lá afẹ́ kí ìṣọwọ́ wọ̀nyí. Pé tí wọ́n bá tẹ̀ kí ìṣọwọ́ àti sọ̀sọ́lá ọwọ́ ká gbọ́dọ̀ mú ní ìlànà pé wọ́n máa kọ̀ntínú ní gbogbo ìgbà kò sì jẹ́ nǹkan tá a mọ̀ nínú àwọn òfin àgbọ́yé ẹ̀sìn. Ẹnì pé náà la máa ń sọ àwọn àtàwọn máa ń bímọ sọ ipa àlè ṣe àfi ká gbé wá sí kalẹ̀ ká gbọ́dọ̀ mú nínú dáàmà sí gbogbo ìgbà. Wọ́n máa padà wá di súnà débi pé táwọn bá padà bí àwọn ọmọ kéékèèké míì àbáwọn ọmọ wa tá a ti dì táwọn bá padà dàgbà lórí ìṣesí tá à ń ṣe. Tó bá rẹ́ nìkan tó ń bímọ tiẹ̀ bọ́yọ̀ ẹrẹ́ tútù ni àbódìrín àbóríṣe láta wọn wàá mú microphone náà láti fi sọ̀rọ̀ wọn tí ó sọ náà ni pé wọn ò ṣe súnà. Yorùbá ti yé. Irú máa kí sí ọwọ́ olùmọ̀ yìí àkùgbọ́dọ̀ mú ní kíni o ìṣesí tá a bá sábà tí wọ́n máa kọ̀ sínú lọ gbogbo gbà àbólùmọ̀gẹ́ ní ọ̀gẹ̀dì máa náwó ìgbé káṣí ẹni wọ́n kí sí ọwọ́ àti sallallahu alaihi wasallam ó wọ́ àgbọ̀dọ̀ mú ní súnà gbogbo gbà. Inú àwọn májẹ̀mú tó dé kò gbọ́dọ̀ pè yẹn lọ síbi takabbur al-alim ṣáájú kí olùmọ̀yọ́ fẹ́ jọ rẹ̀ lójú nígbà tí ń bá wa alákọ̀ọ́lé ni ìwọ náà rí tí wọ́n gbowó mi lọ́sùn tó gbà lọ́sì kálukú kí ìsìn ẹni. Ó ní ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣéégè àwọn kàtífà kàtífà láyé tá a wà lónìí. Bákan náà ìmáa kí ìsìn ọwọ́ àwọn olùmọ̀ yìí ló máa jẹ́ ohun tí Sheikh Albani rahimahullah tí wọ́n kó wa. Kọ́dọ̀ pé yẹn kọ́ wà nínú yàní ẹ̀wọ̀n tí Ibn Waddah tí wọ́n mú wa. Ìgbé tá a bá ti ń pa súnà kẹsì báyìí bídíà wọlé. Tá a bá tún ṣe bídíà kẹfà báyìí súnà ọlọ́ọ̀ni. Súnà kan ò níyà ni. Ẹ wà wọn náà ṣe dáa jù ní súnà tó sọnù pọ̀ àbí ọ̀pọ̀ ọ̀pọ̀ tọ́bájú obìnrin. Súnà wọ̀ fi fún ní ahadikum sadaqa ọgbọ̀n ọba ìjọkùnrin rẹ̀.
Súnà pé ọkọ àtìyàwó kí wọ́n dìjọ sí rákà méjì wọ́n kàkọ́lẹ̀ wọn sílẹ̀ tó rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ lọ́kùnrin wọn lóbìnrin wọn ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tún wá lọ sílẹ̀ láyé sùn súnà ìwádìí wà mú lójúmọ́mọ́ ìyẹn náà tún bọ̀ fún. O lè ti bẹ̀ gbá rẹ̀ súnà yẹn náà tún bọ̀ fún. Ọlọ́run wọn la tó lóko bí ẹyin ìkú ilẹ̀ tàlókà wà inna li nafsika alayka haqqan. Àwọn súnà ló lọ bọ̀ fún. Lórí kí ni o? Lórí pàṣẹ pé ó tọ́kàn ní kí ní tàjúdù àwọn tàjúdù náà wọ́n máa ń pè tẹ́lẹ̀. Wọ́n á lọ láti ẹ̀yà aago 8, wọ́n máa bọ̀ lásùgbà. Ìwà máa kíìsì ọwọ́ ẹni tá a pè ní olùmọ̀ yìí. Kò gbọ́dọ̀ pé ní lọ síbi wípé súnà tá a ti mọ̀ wọ́n ní súnà ìbọ̀wọ́ á padà wá pa sí. Lórí súnà ìbọ̀wọ́ ntọ́ bá kẹrí àwọn ni pẹ̀lú ìṣe ànẹ́bí sọ́lọ́ àṣọlá àtọ́rọ̀ ẹ̀. Okùnfà kẹsì ní tá a bá bọ́ra wa lọ́wọ́ á yí kí ẹsẹ̀ ẹ̀gbẹ́ kìíní ẹ̀gbẹ́ kejì tó bọ́ra wa lọ́wọ́ kúrò. Nígbà wa hadith tí ẹsẹ̀ ọ̀kan ṣe wá lórí ẹ̀. Torí bẹ́ẹ̀ àgbọ̀dọ̀ wa torí ẹ̀ ká pa súnà ìbọ̀rọ̀ ẹni lọ́wọ́ sí. Nípa apá akẹ́kọ̀ọ́ pé kìíní kẹsẹ̀ tó a lè ṣe lásán. Wọ́n wá sọ fún wa yìí pé tí hadithi Yazid ibn Abi Ziyad al-Hashimi tọ́balẹ̀ eléyìí tá a fẹ́ kà yọ lẹ́sẹ̀ wọ́n ní haddathana ibn Abi Maryam.
حدثنا ابن أبي مريم قال حدثنا عطاف بن خالد قال حدثنا عبد الرحمن بن رزين قال مررنا بالغضبة فقيل لنا هاهنا سلمة بن أكوع فأتيته فسلمنا عليه فأخرج يديه فقال بايعته بهاتين نبي الله صلى الله عليه وسلم فأخرج كفا له ضخمة كأنها كف بعير فقمنا إليه فقبلناها.
Tó ẹ̀rí àdéhùn tí mo sọ lẹ́ẹ̀kan la débẹ̀ yìí o. Wọ́n ní haddathana ibn Abi Maryam. Ibn Abi Maryam wí hadith yìí fún wa. Wọ́n ní Attaf ọmọ Khalid. Yẹn náà sọ hadith yìí fún wa ní Abdulrahman ibn Razin. Wọ́n sọ fún mi pé akọjá lára Zabda. Zabda ààyè ni. Wọ́n wá sọ pé ibi tẹ́ ti kọjá yìí o, ibẹ̀ ni sálámọ́tù bólú làákọ́ àwa. Kánú lè sọ kẹ̀kẹ́ nípa sálámọ́tù bólú làákọ́. Àwọn kẹ̀kẹ́ lórí tí kò sígbà táwọn àfa yìí mọ́rọ̀ bá. Kódà kí n lérò pé kásọ̀pọ̀ jọ ọdún ẹnu ọ̀kà kẹ sálámọ́tù bólú làákọ́. Ẹ̀yà ta ni ọ̀sùn kẹ̀kẹ́ nípa rẹ̀. Àyà ìjà tètè sáré rẹ́tì. Tí kìí ṣe pé sálámọ́tù bólú làákọ́ wa ìlànà sálámà ní kó kéde. Rọ̀jà lọ́sàlá ẹ ti gbàgbé. Ẹ ti gbàgbé, ẹ ti padà rẹ ti ń sìn. Ìgbẹ́ni tí bá ń gbàwẹ̀ lónìí tó ti bẹ̀rẹ̀ rẹ̀ tí ó ti jẹun kọ́ máa bá lọ. Ẹ ti rẹ́ díẹ̀ díẹ̀. Ìgbẹ́ni tó bá ti jẹun kọ́ máa kọ̀ntínú ọ̀tún lónìí o, òun ní kíni ọ àṣùrà. Àlìsí ẹ̀ rí i pé kò sọ́dún tí wọn ò ní dákọ̀ rẹ̀. Ẹ̀rí pé wọ́n bá fẹ́ sọ̀rọ̀ pé wọ́n rí wọn rí ọ̀dà wọn ti lóṣù sí bójú bẹ̀rẹ̀ ọ̀yà máa bá lọ. Wọ́n mú hadith sẹ́yìn wọn. Wọ́n nígbà tó wá kọjá láàyè yẹn ká ní bí ìdí sáwọn tó lè lákòó wá wa wọ́n là wá lọ́ọ̀bà. Àwa sálámọ̀sì fa akhraja yadayhi ọwọ́ ayọwọ́ rẹ̀ méjèèjì jáde. Ó fi ẹ̀ pé kì í sábà yọ bẹ́ẹ̀ ni ayọwọ́ yẹn jáde. Àwọn yẹn fẹ́ máa wò pé bóun lọ́wọ́ ṣe rí, Ọlọ́run ló ti dá ọwọ́ níbẹ̀. Àwọn àdé ẹ bá ṣe bọ̀ pé bóun lọ́wọ́ tèmi ṣe rí, sẹ́rí ọwọ́ yìí òun ló fi fàdé sọ̀sán ńláńlá lò ká wà ní pé ìwọ ní máa tẹ̀lé nígbà òjò nígbà ẹ̀rùn. Wọ́n ní Ọ̀yọ́ àtẹ́lẹwọ́ náà jáde. Àtẹ́lẹwọ́ náà máa tóbi pọ̀, ó dàbí àtẹ́lẹwọ́ ràkúnmí.
Kúmnà ilé ha gbàdá rẹ̀ ti gbọ́ pé tó Ọlọ́run ti dá ọwọ́ nínú ẹ̀ lórí ni. Abá dìde sáfà wa sálámọ̀, àdìde sátẹlẹ̀ wọ́n ni. Fọ́kọ̀ báyìí rẹ̀ ha abá kìí sè. Ọlọ́run ní dáadáa yìí. Gẹ́gẹ́ bí àfáwọn Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu. Ẹ̀rọ bá ti kọ̀rọ̀ wọn níbàyìí náà. Ṣẹ̀dá wọn ni pé wọn ò yá rárá rárá. Pé ipa tó ká lẹ́sẹ̀ wọn báyìí ha àwọn kan ẹ ẹsìn yẹn ló tí ó rí tó báyìí. Ẹsìn àlùjànnà lòyìn tó wọ yìí. Kọ́nà àwọn ọmọ a máa jẹ àwọn èèyàn níyà nípa afáwọn Abdullahi ibn Mas'ud nípa àwọn ń tẹ ẹsẹ̀ rẹ̀ pé ẹsẹ̀ wọn fẹ́rẹ̀. Ẹ̀rọ sọ̀rọ̀ pé tábà ti rẹ̀ nìkan ẹ̀rọ bá ti ká ń jókòó wáyé rẹ̀ tábà rẹ̀ ẹjọ́ lọ́ba Jésù lórí igi táfà ti ká sókè ní ẹ̀rú bí ẹ bá sáré rí ẹsẹ̀ wájú. Ẹsẹ̀ ló ti rí láì ẹlòmíràn lórí ìjọba ìjọba ìdálò ti dẹ̀gbẹ́ bá tẹ̀ kéeku. Ẹsẹ̀ ló ti rí báyìí. Obìnrin mi ní Tinubu bá ti Báyọ̀ máa yọwọ́ ọkọ rẹ̀ ní yọ sọ bí tèrè ṣeré àti rí rẹ̀ àtàpá rẹ̀ àtọmọdéka rẹ̀ àtẹsẹ̀ rẹ̀ gbogbo ẹ̀ yọ̀sọ̀ àtórí rẹ̀ oríṣi rí bìtìrìbìtì ọkọ rẹ̀ ní bá rí. Tó tábà wo hadith yẹn Ọlọ́run lọ́dà fún asálámọ̀ rẹ̀ bọ̀dọ̀ lákọ̀ọ́ sẹ́ni kọkùnrin ni wọ́n èso obìnrin ọ̀sálámọ́tù dáàwùlẹ̀ wà ń bẹ̀rẹ̀ ọjọ́ mu'annathun lafziyyu wa mudhakkarun ma'nawi. Gbólóhùn yẹn ó ní ta nínú bí obìnrin, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ta ni ó ọkùnrin ni. Wọ́n ní dábàá wo hadith yẹn á máa rí pàtàkì táwọn sàhábà pàtàkì máa lọ bí ọmọ ya mùsùlùmí wò láì sí torí ayé, láì sí àǹfààní kankan, torí wọ́n nífẹ̀ẹ́ ara wọn pa tọ́lọ́, wọ́n sì máa ń wá sùn sí àníbi iṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣe. Ẹ̀yà tó wí hadith mi tó wà ní abẹ́ rẹ̀.
حدثنا عبد الله بن محمد قال حدثنا ابن عيينة عن ابن جدعان قال ثابت لأنس أمسست النبي صلى الله عليه وسلم بيده؟ قال نعم، فقبلها.
Ẹ̀rí wọ́n ní Abdullahi ibn Muhammad haddathana wí hadith fún ibn Uyayna yẹn sọ wọn látọ̀dọ̀ Ibn Jud'an, wọ́n ní Sábìtù sọ fún Anas ipe sọ fọwọ́ kan ànábì rí báyìí, ọwọ́ rẹ̀ kẹ̀kẹ́ sọ́kẹ́ báyìí, àwọn níbẹ̀ ni kó dàbọ̀ kí sí ẹ̀. Ṣùgbọ́n àfi ti hadith yìí náà lẹ̀ wọ́n mọ ọba àdìyẹ wọ́n ní majhul lálẹ́ nìyẹn. Àní sálẹ̀ má kàlẹ́ ìsìn káwá dó dábàá ti kàyà àti ẹjọ́ ọ̀rọ̀ àkíyèsí ọwọ́ àtẹ̀sẹ̀ kankan tán. Wọ́n ní báàbù taqbili ar-rijl. Ọjọ́ ọ̀nà eléyìí òun fẹ́ sọ nípa pé ẹsẹ̀ gẹ́gẹ́ alára nìyí o, èyàn sì lè ṣe kí ni o, èyàn lè kí sẹ̀. Ọkẹ́ kí àdìsí yìí ta kàtẹ́lẹ̀ fún jùdí áàd orúkọ rẹ̀ ní Ali, òun gẹ́gẹ́ ní tọ̀hìn fúlàdìsí yẹn fi lẹ̀. Ṣùgbọ́n eléyìí gẹ́gẹ́ àdìsí afẹ́ka yìí ní Ummu Ubadi wà mẹ́ tó jẹ́ ọmọ Al-Wazi'. Wọ́n ní sẹ́fẹ̀ẹ́dìkà حدثنا موسى بن إسماعيل.
نعم. حدثنا موسى بن إسماعيل قال حدثنا مطر بن عبد الرحمن العانق قال حدثتني امرأة من صباح عبد القيس يقال لها أم أبان ابنة الوازع عن جدها الوازع ابن عامر قال قدمنا فقيل ذاك رسول الله صلى الله عليه وسلم فأخذنا بيديه ورجليه نقبلها.
Ṣùgbọ́n hadithi àfi tiẹ̀ lẹ pẹ̀lẹ́ tó pè ní Ummu Ubadi yẹn àbí Ummu Aban majhula, ẹni tí wọ́n mọ̀ ní débi pé àwọn aṣọ pé ọ̀rọ̀ tó sọ ni. Ọ̀ní Musa bin Ismail ó wí hadithi fún ọ ní mọ́tọ́rù kìí sójò ọmọ Abdulrahman al-A'naq yẹn náà sọ fún ọ ní obìnrin kan ló min sọba Abdul Qais wọ́n korúkọ rẹ̀ ní Ummu Uban òun gẹ́gẹ́ láti majhula tọ́jọba wáṣẹ̀ ó wí ọ̀rọ̀ yìí fún ọlọ́wọ́ látọ̀dọ̀ bàbá bàbá òun. Wọ́n ní bàbá òun tó ń pè ní wáṣẹ̀ yẹn ọmọ Amir wọ́n ní adé wọ́n ní wọ́n bá sọ pé òjijì Ọlọ́run ni wọ́n lọ bá mú ọwọ́ rẹ̀ méjèèjì àtẹsẹ̀ rẹ̀ àbáńkìsì rẹ̀. Wọ́n ní àfi ti hadith yìí lẹ́ o.
Ṣùgbọ́n Imam Nawawi rahimahullah àwọn sọ wípé kíkíìsì ọwọ́ nítorí pé yẹn ní zood àbọ̀jẹ́ ní eré àbíṣẹ́ rẹ̀ dá àbọ̀jẹ́ ní gíga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ọ̀rọ̀ ẹ̀sìn àkọ́ afẹ́. Ṣùgbọ́n báyìí kó lówó ni alẹ́ bẹ́ẹ̀ kó fẹ́ pa ọwọ́ kẹ Dangote lára pé kó o tiẹ̀ fọ́ kẹ Dangote lára àbó níyì kan ìyẹn ọ̀dà rárá bí tí nǹkan mọ̀. Ẹ wá rí wọ́n nínú hadith yá máa wò pé ẹ̀rí wà bẹ́ẹ̀ yìí dáa ká yìí balẹ̀ kí ìsì ọwọ́ méjèèjì àtẹsẹ̀ méjèèjì ṣùgbọ́n lẹ́ káà gbọ́dọ̀ fi sẹ̀rí rárá. Ọmọ ẹ̀kọ́ ẹ̀mí kì í ṣe ẹsẹ̀ o àgbà kẹsẹ̀ rẹ̀ bẹ́nu nígbà tí èsì ìyàwó ẹ̀ ṣe sọ fún ẹ̀. Wọ́n ní hadathana Abdulrahman bin Mubarak
حدثنا عبد الرحمن بن المبارك قال حدثنا سفيان بن حبيب قال حدثنا شعبة قال حدثنا عمرو عن ذكوان عن صهيب قال رأيت علي يقبل يد العباس ورجليه.
ẹ̀rí eléyìí náà lẹ́ o ẹ̀rí fáwọn oníṣúfì ní ọ̀rọ̀ náà tọ̀ wọ́n fẹ́ lè kí sí bàtà tí sẹ́wù fi ti yí gbẹ̀. Lọ́yọ́ tí wọ́n ní sẹ́wù kẹwàá tó lọ gbà nílé bàbá olówó òjèlò àlàkà rédíò. Ebi tí ń sàlù aláì níbi tí gọ́tà máa ń jáde sí pọ̀tọ̀pọ̀tọ̀ máa ń jáde sí làwọn èèyàn lọ́ọ̀ mú mi rè níbẹ̀. Ṣùgbọ́n nìyá sùnmà ní nàláyà àdánwò lélẹ́yìí. Ọlọ́run ní ojú ọba pàparun fún wa kò gbọ́dọ̀ sí kí ni a gbọ́dọ̀ fọwọ́ wà fà. Ẹ̀dá ọba mú mi gọ́tà tó bá fi jáde láyé. Wọ́n lè ṣiṣẹ́ lára wèrè kó ṣiṣẹ́ dáadáa ṣùgbọ́n ẹgbọ́n gbádùn omi gọ́tà ò ní ṣiṣẹ́ dáadáa lára rẹ̀ o. Abdulrahman bin Mubarak haddathana orí hadith tiwa wọ́n Sufyan bin Habib. Yẹn náà sọ wọ́n ní Shu'ba wọ́n ní haddathana Amr látọ̀dọ̀ Zakwan an Suhaib. Suhaib yìí wọ́n lòun náà ní mawla Abbas bin Abi Talib ṣùgbọ́n wọn mú tọ̀. Ọwọ́ ni mo rí àlè tí ń kí ìsì ọwọ́ Abbas àtẹ̀sẹ̀ rẹ̀ méjèèjì wọ́n ní hadith yìí lẹ̀ jẹrẹ sọ́nàjà dára wa láwọn. Torí bẹ́ẹ̀ hadith yìí lẹ̀ àìfi sẹ̀ bí eré ìtàkà lókè àti ẹ̀gbọ́n tọwọ́ ewo ń tẹ̀sẹ̀ má kì í ṣe ẹsẹ̀ o. Ọwọ́ náà sì ni ọ̀gbọ́dọ̀ díyàn lọ́wọ́ débi pa wá ní bọ́ra wa lọ́wọ́ á dùn báyìí insha Allah á tún máa tẹ̀síwájú nígbà tó bá ti ní ọ̀sẹ̀ tí ń bọ̀. هذا وصلى الله وسلم وبارك على محمد وآله وصحبه أجمعين.
يعني الثالث نعم الله.
Ìjọba ọ̀pọ̀lọpọ̀ àlejò lábúlé parí pẹ̀lú ìjọba.
الله
Lórí ọ̀rọ̀ àti tí wá pé tabagòkè ní sílẹ̀ dìde pé òtún tó bá jọ́kùnrin tó bá súnmọ́ lẹ́gbẹ̀ẹ́ ìmọ̀júmọ́ ọjọ́ yẹn kó má tẹ́wọ́ gbà á sí kòtò. Ìtàsíwájú lójú pé gbogbo ìwọ̀ tí mùsùlùmí lórí ẹni wa tó kù yẹn lẹ́yìn ẹ̀ lè pé pẹ̀lú ẹ̀ lẹ́yìn pé kó má tẹ́wọ́ gbà sí kòtò. Àbúkáyọ̀ tó wo pé kí ni àwọn ẹ̀kọ́ sáárì tó ní àdìsí kí ni ìwòye tí ó dáfà ní kòkò àbífẹ́ ni láti pé kó má tẹ́wọ́ gbà. Ìgbògbé lẹ́lẹ́kejì òní pé ọ̀rọ̀ àfáàwọ̀ àbúláàbù mọ̀ wọ́n ní tí aṣọ wọn bá ti kásìkè làwọn sọ́bà ń lè sọ wọn. Tó bá nípa bákàdé sí láǹfà ìkọ̀tọ́ ká sọ pé ìwọ́sọ́lẹ̀ ń bẹ. Ẹ̀rí pé pàtàkì rẹ̀ tó ń kásìkè ni bóò ni yóò ṣe yẹgbẹ́ ìgbésà fún ọ̀sọ́lọ̀
ẹ̀rí nípa ọ̀rọ̀ táwọn sọ̀sọ́ là ń sọ ọ̀pọ̀ àjùlọ nígbà tí ọmọ wọn jáde láyé ìyẹn Zainab bintu Rasulillahi sallallahu alaihi wasallam. Wọ́n ní ìdí Ọlọ́run sọ wípé ẹni tí ó gba òkú yẹn síbi tí ó fi ẹ̀gbẹ́ lé nínú bójì nínú sàárè ọba àjà ti pẹ́ nìyẹn kọ́ọ́rọ́ fa ìmúra rẹ̀ tí kò ní súnmọ́ ẹlẹ́tọ̀ ẹ̀mọ́júmọ́ àbútọ́ lálẹ́ mi ni o ní o súnmọ́ ẹlẹ́tọ̀ òun lọ́ padà gbà. Àwọn sọ̀sọ́lá ń sọ̀rọ̀ yẹn ní títí dì sí àti ìmọ̀ àbí káfà tó ṣẹ̀ sí báàkì lórí ilẹ̀ híkàmù tó wà lábẹ́ rẹ̀ ṣùgbọ́n akẹ́rì hadith yẹn bẹ́ẹ̀. Súnlẹ̀dẹ̀ ní sáwà Ọlọ́run ní ká mọ ìdí pàtàkì tó wà bẹ́ẹ̀ tó fi ní ká ṣe àbá àdẹ̀sí mọ́ háfìlà nìyẹn lẹ̀ gẹ́gẹ́ bá ní sọ̀sọ́lá ń ṣe kíni o mo sì sọ yẹn ni. Gbogbo
Wọ́n á rí pé tí wọ́n fẹ́ gbà ní ìgbà tó
Náà Abu Talha kì í ṣe tọ́jú lásùmọ̀ kò yẹ kó sẹ́ni tó lè gbà wọn. Kọ́ lásùmọ̀ lẹ́yìn kọ́kọ́ gbà ṣùgbọ́n bá ti dọ́dún yẹn lẹ́tọ̀ọ́ rẹ̀ mọ́júmọ́ kò ní gbà nìyẹn. Abu Talha yìí sálásùmọ̀. Lẹ́yìn náà wà ní gbogbo àwọn ìwọ̀ ní àwẹ̀ sí máa nẹ̀ ààrẹ rí kan lórí ẹ̀sìn kọ́ máa wẹ̀ ìyàwó ẹ̀ tó kù àbí ìyàwó náà láǹfẹ̀ rọ́bì òkú ní báwọn gbókùn sínú ibojì tẹ́lẹ̀ tí wọ́n gbé kọ́ndíṣẹ́ lọ wá jù tí wọ́n gbogbo àwọn ọkùnrin ti kú gbòòrò náà òun nìkan náà lọ́wọ́ fún ẹ̀rú wa náà ó kọ́ síbù náà lóye tó ń ṣẹlẹ̀ ní Maiduguri yẹn. Fìtínà lè dé tó yẹ fáwọn obìnrin kan wọ́n kàn ní máa kúlẹ̀. Ẹ wo àfa àti ẹnu rẹ̀ ọ̀rọ̀ àfa ọ̀gá àwọn ẹlẹ́gbẹ́ nígbà òkú ìgbọ́bìnrin àtọkùnrin náà wọ́n lọ sí jọ́ ní káwọn padà lọ gbé bọ̀ fún kẹ́yìn. Ọ̀gá àwọn ẹlẹ́gbẹ́ tí àwọn èèyàn ńlá láti ara wọn káàkiri yẹn Ikhwan Muslimin ló kú gbogbo ẹ̀ ti dáta ní ọ̀yọ́jú kálọ́dé apẹ̀rẹ̀ lójú ọdẹ apẹ̀yẹ ìjọba ní sọ̀rọ̀ ńta kálọ́ wá fẹ́ bòdì sẹ́ni ẹ̀kẹ́ tó yọjú ẹ̀yẹ́ nìkan àti arúgbó kẹrin wọn kàn lọ wọ́n lọ sáyẹ rẹ̀ sọ̀rọ̀ bá rí ẹni kọ̀ǹtíṣẹ̀ lè dé èpè nígbà gbogbo yẹn bá ti wá mórí tí wọ́n ti mórí mú wọ́n gómìnà náà lọ́kàn wọn ò ní jọ́ máa rùn pa wọ́n wọ́n tọ́jú ẹ̀ náà ni ṣùgbọ́n àlẹ́ asúlù ọkùnrin ni wọ́n ní kó ṣe kéré o kó gbógun ti lòdì. Ẹ wá rí nípa aṣọ àfàwà Abdullahi ibn Mas'ud ọ̀yọ́ tó bá ká ní lójijì aṣọ wọn wọlé ṣùgbọ́n tó bá ká lójijì ẹ rí pé tí èyí dáa sí kanú àlẹ́ ló fúlàdì yẹn wọ́n fẹ́ gungi ni ẹni tí ó gungi tó wọ gbàgàrà tẹ́tẹ́ ní kó ṣe kéré ọ kọ́ka kó fi lè rí kíkó láti lọ sí kéré láti lọ mẹ́sùn wá ní òkè lẹ́yìn Abubakar Siddiq radiyallahu ta'ala anhu sọ àti lè tún ṣàlàyé tí wọ́n náà bẹ́ẹ̀ tó bá Siddiq àwọn náà nìyí tí wọ́n bá ń bọ̀ yóò ṣe bí wọ́n gùn kan ní ẹni gíga ni wọ́n wò sí lára. Níbi pálá yìí yẹ wọ́n ṣàlàyé kí aṣọ àwọn yìí záàrò àwọn yìí àti àìhẹ́dù tí bá ti ń lọọlẹ̀ torí wọn ò rárá gbé àwọn ò tún fún kìlí yẹn ṣe. Ẹ̀wọ̀n bí irú àwọn ẹbí ọba tẹ́ra nínú gbogbo àlè tètè kọ́ máa sùn bí wọn. Sọ̀rọ̀ ẹ̀dígẹ́sì abẹ́lómi lè débi bá padé nísì ìfò tó ń sọ díẹ̀ ojú ó ti yí padà. Lórí àti àìhẹ́dù kù lówí pé tó bá ti ṣe bí wọ́n fẹ́ ra yẹ̀rẹ́ lẹ̀ báyìí àwọn òtún ká. Èyí Ọlọ́run ìwọ òfin tẹ̀sí fáàrí. Àwọn làwọn oníbíjà wa lọ fún bẹ́ẹ̀. Wọ́n bá ní pé ẹrẹ́ mi òun ni òun náà fi ṣe fáàrí. Ní ẹ̀ bá ṣe ìsìnbáàlù ó ti fi ṣe fáàrí. Níbẹ̀ kọ́ da ànábì ìdájọ́ wí fún wọn. Sallallahu alaihi wasallam. Tó bá rí ẹsẹ̀ níbi.
Náà àwọn obìnrin béèrè pé ọmọ ẹsẹ̀ bá fẹ́ kí àgbàlagbà nípa ọ̀rọ̀ ọwọ́ bíbá gbọ́dọ̀ ṣe ọkọ ọmọ ẹsẹ̀ tí wọ́n náwó sábàlagbà ní kí ẹsẹ̀ lọ́sà gbogbo ìdàgbà náà.
Ká ẹ̀yẹ kágbàlagbà ọ̀nà ọgọ́mọ kékeré láti lè fi ṣe kíni ọ láti lè fi bọ̀wọ̀. Ọ̀yọ́ pọ́sibú. Mo wá yẹ pé àgbàlagbà ọ̀nà tó bá ti yé wa kọ̀ ẹ́ ká bínú lórí ẹ̀. Tọ́lọ́mọ yẹn rí i pé súnà ni ẹ̀rọ ń bá náwó sí ẹ̀ńtọ́ dàgbà. Sẹ́wọ̀n fún yẹn máa tàtọ́ lábàá kí yẹn máa lọ wo date of birth ẹnì kankan. Date of birth bàbá jọ ga bákan bàkan náà. Ẹ̀rọ alẹ́ nìkan lọ́mọ kékeré ọ̀rẹ́ nìkan dàgbà kílẹ̀ fi ń wọ̀. Ẹlòmíì sì lè dàgbà tí ó ti pé 60 ó sì lè má léwu. Ẹlòmíì sì lè jọmọ kò pé 40 tí ó léwu. Ṣé o dáàbì wọ́n ní àbíbò láti fẹ́ wọn òsùn wọn ni? Èmi ìtọ́ ajá sí pé ìtọ́ bá hẹ́ nìkan á lò. Ọbẹ̀ pé á sọ̀rọ̀ gẹ. Tó bá ti jọ yíra wa kọ̀ yẹ kó lè jẹ́ wàhálà. Kọ́lọ́ kó sàlẹ̀ dàgbọ́ yìí rẹ̀ fún wa.
Ọ̀rọ̀ ìbéèrè mi ṣe ká ní pé irú ọ̀rọ̀ bíbọ̀ wọ́n fún yẹn sí ti àwọn ẹni rẹ̀.
Wàhálà sàlọ̀ sílẹ̀.
Àwọn ajẹ́ pé ọmọ tó rí ẹni tó jẹ́ àfá àdìsùnà tó jẹ́ ẹni rẹ̀. Báwọn afá lọ wọ́n á ti bẹ̀. Ṣé àfá yẹn ò ní owó ní òkú àwọn ọmọ yẹn má bàjẹ́? Wọ́n á kí ti ọwọ́ mi lórí ẹ̀rọ àwọn ẹlẹ́ẹ̀dì òun ní pé
Ìgbọ́ yé.
Ayé àìmọ̀ sọ.
ẹlẹ́ẹ̀dì ní pé gẹ́gẹ́ bá sọ pé bí gbogbo ẹ ti rí àwa àlè dàbí àlè ó yẹ pé òun ní àìfaramọ́ nǹkan lórí kiri wáyé tó yẹ bí mọ tó ti máa tó ọ sẹ́bí àwọn máa tó ẹ̀ bẹ́ẹ̀ alẹ́ ló máa ń fi máa ń fi láti ẹni tó gbogbo ẹgbẹ́ tí ń tẹ̀lé láyé ní ẹ̀ka wa ti bí mọ́tò wọn ẹni wọn tó ti lórí ẹ̀ ẹ̀ kú ní máa wáyé láàrin wọn sọ̀rọ̀.
Ẹ̀rí èyí dáná sọ̀sọ́ lá máa ń ṣe èyí ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn gbogbo ẹ̀ tán lálàyé ni. Ọ̀bá wọn mi ń gbọ́.
Gbogbo ẹ̀tọ́ lálàyé ni. Tí wọ́n dáhùn sọ̀sọ́ lábá ń ṣe ni pé tọ́ba ní Fàtímà yóò dìde. Àwọn àgbà ní ọwọ́ mú yóò kì í ṣe ọwọ́ rẹ̀ lọ́ba tán òjò bẹ́ẹ̀ náà. Téèyàn bá ń ṣe wọ̀nyẹn tí èèyàn bá ti pálù bá rọ́ọ̀lù èyí tó súnmọ́ ni téèyàn bá ní pírọ́blẹ̀mù pẹ̀lú ọmọ téèyàn bí. Ló jẹ́ kí n ṣàlàyé kò sí dídì mọ́ mbẹ́. Kò sí dídì mọ́ mbẹ́. Kò sì sí jíjẹ ìtì rẹ̀ mbẹ́ àbí yahun rẹ̀ tàbí ọ̀yá yahun gbàgì ọmọ mi àkọ́bí mi ìrọ̀ yóò zù ọ kọ́lọ̀ fún kèsì àwọn. Wàhálà sọ̀rọ̀.
Ṣe ọmọ tó ń bá.
Ọmọ kí àbá lùsùn náà á ti yéwò náà. Tọ́ba já lùsùn náà lọ́dọ̀ ọ yẹ kó lè fi kọjá lára àlẹ́ adágún mú fúra yìí. Tó kò ní lè bínú sí ọmọ kí wọ́n ti ọmọ lọ́wọ́ wọ́n á kí sí ọwọ́ rẹ̀. Kọ́kẹ́ máa kẹ́ máa nẹ́wọ́ sí i kò sì má di ìjọ ẹni lójú pé ìwọ ò ní gbàdúrà ká ọ̀gá jẹ́ ọ lọ. Wàhálà sàlám
Obìnrin tí kò lọ sí láti lọ sí ìjọba. Ṣé ìgbà tó wá sí òjú àtẹni ó tẹ̀sí láǹfààní kó kí oṣù tàbí táìpù tí òun tó bá ti wọlé náà ló fi irun sí rẹ̀? Lọ́nà àkọ́kọ́ ni ẹni tí pé ìgbà tẹ́ sọ̀rọ̀ ẹni tó bóyá nígbà tó sọ̀rọ̀ bóyá ìgbà tó wá lọ́dọ̀ Ọlọ́run wá fi ti ẹni tó bá fi àbòsí fẹ́ nìkan. Bóyá kọ̀ tó bóyá ìyẹn ń ṣàbòsí fún ìyàwó làtọ́mọ̀ fún òun bóyá fẹ́ lórí ẹ̀kọ́ àǹfààní ó láti ìgbà ṣàbòsí fún ìyàwó wa tàbọ́mọ wa.
Káwùjọ. Náà.
Àfikún tí ìjọba pẹ̀lú ó sì ń lọ tí ò wá lọ sí ara ó lè kí wọn ní ẹ̀jẹ̀ rẹ̀ ó máa gba lẹ́dà àwọn tó wà ní
Náà. Ọ̀gá ọjọ́ra wọn pẹ̀lú béèrè tí wọ́n ṣe yẹn. Ẹ̀rí nípa wọ́n kí jùmọ̀ àwọn obìnrin ò sì lọ sí jùmọ̀. Ìgbóni ọ̀ka ìlà rẹ̀. Káyìlá bá ti wọlé rẹ̀. Òun ní òkè. Ìwọ́n tó bá lè máa lọ jùmọ̀ kì í ṣe haram. Wọ́n gbọ́ ti yé. Sọ pé tó ní bá gbá yọ̀ǹda rẹ̀ á kò gbọ́dọ̀ kọ́ fún. Gẹ́gẹ́ bí hadith Abdullahi ibn Umar ìkẹlẹ́ àtẹ̀mùdàrún ìmọ̀ Allahi masajida. Ẹ̀mí ìkọ̀ fáwọn ẹrú Ọlọ́run ọba lóbìnrin láti lọ mọ́sálásí Ọlọ́run. Ìbí dé tí wọ́n bá fẹ́ lọ lè yà kúrò jìnnà jẹ̀fìlà tí wọ́n jáde lẹ́nu tó ṣe pé kò ní lo òórùn àdìtò sára lọ́ba tán. Ìgbé mi wò pé tí wọ́n bá ti láwọn ọlọ́kájọ wọn wà lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí ọ̀pọ̀lọpọ̀ á lọ gbé sílé ẹlòmíràn balùwà láti rí pé ọmọ ọ̀run kí o. Ìwọ náà ló sì wá máa dá aago fẹ́ẹ́rì kí mo sọ̀rọ̀ sọ́pọ̀ lórí ilé yẹn láwọn ọ̀sẹ̀ tó ti lọ. Wọ́n bá ti gba ayọ̀dá fóun lọ àti kí wọ́n lọ náà. Wọ́n á béèrè yìí pé obìnrin ọ̀lọ́ sí haram ó ń kírun rẹ̀ lé ṣé yóò sì gbárù ládàá yẹn pẹ̀lú ọ̀rọ̀ táwọn sì sọ̀lá ń sọ. Wọ́n dájú pé ládàá yẹn rìn lẹ̀. Ẹ wo obìnrin tó sọ fún Ànábì sallallahu alaihi wasallam ìgbé mo nífẹ̀ẹ́ sí kí n máa kírun pẹ̀lú ẹ̀. Ṣebí wọn náà òjíṣẹ́ Ọlọ́run níbi fẹ́ mọ̀ kan fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó kírun lólé rẹ̀ ọlọ́lájú kó kírun nínú mọ́sálásí ìjà tẹ̀lé lọ. Ẹsẹ̀ olú ládàá tó wà níbi ìkírun ní mọ́sálásí àtẹ̀lé. Bẹ́ẹ̀ náà láti gbé tọrọ haram náà.
nínú yàrá ẹ̀ máa jáde lọ.
Ìyẹn ló tó wá kù. Ìyẹn ló tó wá kù. Ṣùgbọ́n bá wá ti wá já sí pé òǹtẹ́ẹ̀lì yẹn náà ti di ilé rẹ̀ torí pé o ti rẹ́ǹtì ẹ̀, wọ́n ti háyẹ̀ fún, ó sì ní mílíkà mbẹ̀. Pé ẹgbẹ́ nìkan ò lè wá tó wá kọ sí ìgbádùn rẹ̀ níbẹ̀, á pè nílé rẹ̀. Ṣùgbọ́n tẹ́ni ẹ bá lè lọ sí haram, wallahu ta'ala a'la wa a'lam, ó sì fi dà. Torí kìí ṣe haram ní kọ́ lọ sí mọ́sálásí kó dàbí ṣe haram náà. Ẹ wá rí ẹ láwọn ẹ̀wọ̀n láyé lè gbà ṣàkóso fúnbìnrin bí kéèyàn fi fi pa kọ́ má da sọ fún. Ọrùn tó yẹ kó pín òpin dọ́dọ̀ rẹ̀. Ọ̀fun nílé gidi àbọ̀ sáfúnṣẹ́ gbogbo orí ìdáhùn yẹn máa ń ṣe máa bá láàbò sí ni. Àyíkó tó bá ti díjọ́ tó kẹ́ báyìí wọ́n bá dẹnu kalẹ̀ bí ẹnu ọ̀bọ. Lọ́mọ wá sí họ́ ìyẹn kí ló dé wàhálà tó ní yìí pọ̀ àbòsí ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ̀rọ kẹtọ̀ sẹ́bẹ̀ tí ṣe máa ń ṣe wàhálà káàkiri bí ìdáwọ́ tọ̀hún yẹn lẹ́nu mi. Àbòsí nìyẹn. Díẹ̀ náà lẹ́sẹ̀ yẹn bá ń gbà sábòsí.
Wọ́n gbé obìnrin lè ṣe àwọn ọkùnrin. Ẹ̀wọ̀n ní wà lọ́wọ́ ìṣe
Ẹni obìnrin
lórí ìṣe ọkùnrin bá tó wọ́n ti rà yìí.
Ókè, mo ti gbọ́.
Ẹ̀ẹ́dẹ̀ ní wà lórí ìjà. Máa ń jẹ́ ìyẹn ìfẹ́ wà pọ̀ àwọn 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 àgbàlá.
Náà mo ti sọ wípé èyí dàbá lágbára lórí ẹ̀kọ́ tó gbọ́dọ̀ fẹ́ dá. Òun náà nírú àwọn obìnrin tó ń dún wájú yẹn, èèyàn ní sọ fún wọn gbà. Ẹ̀bí obìnrin tí ọkọ yẹn lẹ́kọ̀ọ́ nípa tẹ̀sí yóò wà nù yàrá náà lè yọ máa béèrè. Ṣẹ̀fẹ̀ alhadithul awwal fún Abdullah alhadith alákọ̀ọ́kọ́ òun ni ó sì máa sọ̀rọ̀ nọ́mà láì ní máa dín yóò wá pé àdìsí alákọ̀ọ́kọ́ yóò máa wí kadàrà bẹ́ẹ̀. Ṣẹ̀fẹ̀ àdìsí alákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n eléyìí tó fi pa àlágbára lórí ẹ̀ òun náà ni àwọn ibi tá a ti ń kẹ́kọ̀ọ́ yẹn tó bẹ̀rẹ̀ ó do gèlè tó wájú yẹn sọ́gbọ̀n kẹta fẹ́ dá sílẹ̀ yóò máa lọ yóò tún máa lá ìlà sọ́gbọ̀n kẹta fẹ́ dá sílẹ̀. Wa alaikum salaam tó lọ́bàá ká.
A gbọ́ ní ẹnìkan béèrè ní ọwọ́ ẹ̀ ní pé ọkùnrin kan kò sí máa rí girlfriend yẹn wá wá. Ẹ̀rọ òun ti tí wọ́n fẹ́ kírun. Ọwọ́ àwọn tó ṣe fún wọn kọ́ sí nǹkan yẹn ní àdúgbò wọn lọ kírun.
Láìláì. Ọyẹ máa ń fẹ́ máa sọ.
Ṣé fún àwọn kọ́ sí nǹkan yẹn àdúgbò wọn lọ kírun? Nígbà tí wọ́n ti dá lóhùn ní pé wọ́n kọ́ sí nǹkan yẹn lónìí ó tó lọ kírun nítorí wípé yóò fi pa àìdá tó ṣe rẹ́.
Ẹ jẹ́ wọ́n béèrè. Àyà.
Gbogbo àwọn tí ó lọ sí di ọdún eégún tó sì jẹ́ mùsùlùmí tí wọ́n bá padà dé sáàjẹ̀ wọn tún sáàjẹ̀ wọn sáàjẹ̀ tí wọ́n wẹ̀ ní àbí wọ́n máa kírun wọn lọ. Torí wọ́n ké ní àná ọ̀pọ̀lọpọ̀ ń kírun rẹ̀ lọ ní.
Láìláì.
Wọ́n ń kírun lọ ní báyìí.
Ẹ rí àbá àti lọ́ọ̀ mú ìdáhùn tó lé wá. Wọ́n yẹ kó ti wá àti ẹnìyẹn pé kó má tiẹ̀ wulẹ̀ ṣe nǹkan kan. Kọ́dẹ̀ ti wá foríjì Ọlọ́run lórí àwọn èyí tó ti ṣe tẹ́lẹ̀ kọ́lọ́run ọba àlejò Ọlọ́run foríjì. Hábà kò sí àforíjì téèyàn lè rí pẹ̀lú kéèyàn máa kọ̀ntínú lórí ẹ̀ṣẹ̀. Bó ṣe jáde pé kò sẹ́ṣẹ̀ tí ó tóbi téèyàn bá sí wọ́n bẹ́ẹ̀ Ọlọ́run ọba àlejò Ọlọ́run máa foríjì yẹn. Ẹ̀ṣẹ̀ ńlá wá lágbèrè. Wọ́n wá ní ẹni tí yẹn lálẹ́ wá wá sọ̀rọ̀ yẹn ọba yé yín. Wọ́n ò pé sí ìlànà táwọn máa ń ṣe ẹbí káwọn ṣe é náà àti káwọn kọ́kọ́ lọ kírun. Àfọ̀dà rẹ bá mú fatiwa wá pé tí wọ́n kọ́ sí ìranù náà tí wọ́n á lọ kírun lé nítorí pé Ọlọ́wọ́ bá máa fi dáadáa pa àìdá rẹ. Àmọ́mọ́dá ẹsẹ̀ ní àwọn ènìyàn sì níyì. Wallahi Ọlọ́run kẹ́ wọn lẹ́kẹ̀ẹ́dẹ́ ni. Wọ́n dẹ wò tẹ́gbà bíi báyìí wọn ò ní láǹfààní àti kírun wọ́n sì kúrò ní láburú. Ẹ kí wọ́n lọ bẹ̀rù Ọlọ́run àtàfọ́ ní fatiwa àtàwọn tó ń ṣèrànù Ọlọ́run kan láwọn nínú àdánwò. Tó ẹ wá rí ti àwọn tó lọ sí eégún tọ́wá bẹ́ẹ̀ wà láìkéṣe kéwù láìkéṣe àìmọ̀kẹ́ tó tóbi gbà yìí. Lórí ìkàrọ̀rù lórí ẹsẹ̀ nìyẹn gẹ́ ló sì léwu jẹ̀sẹ̀ gẹ́ lọ. Ìwù tí ń ṣe yẹn ó léwu ju kéèyàn dẹ́ṣẹ̀ gẹ́ lọ. Ìfìyẹn rẹ̀ lórí láburú ó léwu ju kéèyàn máa dẹ́ṣẹ̀ gẹ́ lọ. Lórí ẹ̀kọ́ àwọn afá máa ń sọ yàtọ̀ láàárín ó kó sínú ẹ̀ṣẹ̀ àti ó sì ìbáhà rẹ̀. Wọ́n mú yàtọ̀ wá lórí ẹ̀. Ẹ wo democracy tá ló ń sìn ẹlòmíì kẹ́ lè kó bẹ́ẹ̀ bí ọ̀sán gbọ́n kẹ́ ọ̀dà wọ́n lè lò lórí ẹ̀ gẹ́. Ẹnìkan dẹ́ṣẹ̀ kan ní ìsìn wọ́n bá wò wé ewu tí wọ́n fi mú dájọ́ wá nù òfin Nàìjíríà wọ́n bá ní báyìí ní jìyà rẹ̀ nígbà tó ọ̀sán gbọ́dọ̀ ọ̀dà ọ̀gbà jìyà rẹ̀ náà ni. Àlẹ́ sí Gẹ̀ẹ́sì inú rẹ̀ ọ̀dẹ̀ dún sí. Tí wọ́n bá sọ pé wọ́n sì kẹ̀kẹ́ ìlànà nìyí ìyẹn tó ti wúwo. Ọ̀rọ̀ kẹ́lẹ́ ká sọ nípa rẹ̀ ló ṣe pé tí àká yẹn lọ kó ní ẹ orí burú tó lápẹ̀rẹ̀ ni. Orí burú tó lápẹ̀rẹ̀ ni. Àwọn èyí tí wọ́n máa ń lọ bí àdúgbò sọ́lá ó yàtọ̀ sí yẹn gidigidi. Irú béèrè tó bí àdúgbò sọ́lá àsọ́lájọ́ kẹ́ni pé ẹnìkan máa nìyí wọ́n máa ń dẹ́ṣẹ̀ níbi tó máa ń kírun òjijì Ọlọ́run ní èrò rẹ̀ yẹn tẹ̀sí máa pa àìdá rẹ̀ rẹ̀. Tó ti kò túmọ̀ yìí pé èèyàn máa tó bí sì ṣe ń sọ ètò ẹ̀ kọ́ máa dẹ́ṣẹ̀ mọ́ èrò tó kì í Ọlọ́run ó fi ṣe kíni yóò fi fàìdá rẹ̀. Ààrẹ títún náà tó pé àlọ́ òun ṣe kẹfẹ́ tó ti kírun kan bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fi parẹ́ kò túmọ̀ pé yá máa lọ bà lọ.
Sókè yẹn lọ bẹ̀rù Ọlọ́run.
Wọ́n yẹ pé ní aláìmọ̀ kẹ́tọ́ kò nǹkan ọ̀fẹ́ mú ìdájọ́ ẹ̀ wá.
Yẹ̀kẹ́ ló wá burú. Yẹ̀kẹ́ ló burú. Ẹ̀mí àti ọlọ́wọ́ ọba ní wípé wọ́n lè tẹ́kìkù máa lẹ́yìn sẹ́lẹ̀kà bí ìyá ẹ̀. Bí ọba ní mọ̀ nípa rẹ̀ ní ìyàmá sọ yẹ̀kẹ́ ló tún wá burú jù. Ẹ gbọ́n ohun tí Abubakar Siddiq sọ, òun sì ló lumọ̀ lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ní sẹ́mẹ̀ wo ni tí wọ́n gbà mí ti wà lábẹ́ rẹ̀, ilẹ̀ onílé dúró lé lórí. Kí lọ wí kẹ̀kẹ́ ń fa ọ̀rọ̀ ọlọ́wọ́ ọba ní oṣù lẹ́rìí lórí ẹ̀. Kí nímọ̀ kẹ̀kẹ́ lórí ẹ̀ tí máa sọ ń sọ̀rọ̀ lọ. Abubakar Siddiq ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Àdéhùn ni kódà àwọn olùmọ̀ sọ wípé ẹni tó wáyé pé gbogbo fájọ́ tó wọ́n béèrè báyìí gbogbo ẹ̀ lẹ́yìn ọ̀sán máa mú dáhùn wá ọ̀wá mọ́tìlú wò ni aṣiwèrè ni wèrè gáì ọyẹ kó sọ pé agá níbí báyìí á máa yẹ wo tíra lé ṣùgbọ́n lójoojú ọ̀gá kiri báyìí. Báwọn gbọ́dọ̀ tẹ̀síìrì tí mo jẹ́ àyè tó lọ béèrè lọ́wọ́ Abdullahi ibn Abbas ó ní gbòòdè débi fìyẹ́wò mi ká ní miqdaruhu 50,000 sana. Ẹ̀kẹ́ kan ọjọ́ kẹrin tọ́lọ́wọ́ bá ń sọ ọjọ́ wo ni àfa àlẹ́jọ́ kẹrin tọ́lọ́wọ́ sọ ẹ̀rí nǹkan mẹ́. Àfa lóun béèrè títí ó sì ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ló tún kúrò àlá tó fìdí lẹ̀ fún òun tó ń gbé wàhálà tó ń fi kọ́ báyìí. Táwọn bá sì bá dé rẹ̀ ọjọ́ kẹrin Ọlọ́run dá ọjọ́ ni ẹ wàá rí eégún jáde, èèyàn bí eégún jáde, èèyàn ti di kékeré. Yọ sẹ̀ tún kẹ́lí mọ̀ pé torí ta bá ní kọ́ lọ́wọ́ ẹ̀ ó lè kú tó tó wẹ̀ lọ́rọ́ tuntun mú lásìkò yìí. Tàbí bí wọ́n sì ti lù wọ́n ti ṣe ń sùn tàbẹ́lẹ̀ tó bá dàbí lérí ó lè fẹ́ ní pírọ́blẹ́mù kò wá ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìmọ̀ pé báyà wọ́n tẹ̀lé eégún àdúgbò wọn jáde àbí eégún lé wọn wọ́n bá tún bọ́bọ́ kíláàsì ti fọ́. Ẹ wá ní ìgbésẹ̀ o. Ẹ̀fọ́rú fatiwa táwọn àfa kàtìkàtì máa ń dá fún ìjẹ́ lójú ẹ ti bí lálà fún ọ̀ lágbára. Bàbá ló ti bí lálà fún ìjọba bá gbọ́ mú. Ìmọ̀ tí wọ́n bá jẹ́ lè mọ́mù mọ́sálásí ìmọ̀mù lọ́la fẹ́. Ẹ̀yin tẹ́ lọ bí ọjọ́ eégún. Ẹ lọ wẹ̀ kẹ́ àbí ẹ lọ pé kẹ́lmọ̀ padà. Ẹ bẹ̀rẹ̀ Islam min jadid. Sọ̀rọ̀ ẹ dídì kèfèrí. Èèyàn ṣàlàyé gẹ́gẹ́ bí lè mọ́mù. Ẹ̀sùn wọ́n yí pé Nàìjíríà ní freedom of kiniwa of speech. Ìsọ̀rọ̀ tó bá wù ẹ́ ìmọ̀mù ni ẹ kọ̀ọ̀sẹ́ tó lè mọ́ èèyàn jẹ́wọ́ sí ọba tó bẹ́ẹ̀ ó wulẹ̀ ń kírun dàdú ni ẹ ti jẹ́ òye. Ìkànnà ṣùgbọ́n pé ẹ bá ti rí wọn bẹ́ẹ̀ fà wọ́n bọ́ọ̀lẹ̀ sá fún un wọ́n bá ní jihad ìṣẹ̀lẹ̀ irọ́ o. Èyí ó jìyà Nàìjíríà o tí wọ́n fi mú yẹn ìyá gidi ni sọ kọ́lá kó kéèsà.